هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني وسبحان الله وما أنا من المشركين.
أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو ومن كل ما نشكوه يا رب عافنا كأيوب إذ عافيته بعد بلواه فمن كان من ربي فإنك ربه ومن كان من مولاه فإنك مولاه فأنزل علينا المن يا من بمنه
على قوم موسى أنزل المن والسلوى.
على قوم موسى أنزل المن والسلوى.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على المبعوث رحمة للعالمين سيدنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه ونجى منهجه إلى يوم لا ينفع فيه مال ولا بنون إلا من أتى الله بقلب سليم وبعد. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Atọ́rọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Annabi wa Muhammad sallallahu alaihi wasallam. Ìkẹ́ Ọlọ́run ọlọ́lọ́run kó máa bá annabi àti àwọn ará rẹ̀ àtàwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn mùsùlùmí ní àpapọ̀. So ní alẹ́ ọjọ́ Friday báyìí, níta máa ń ṣe náà ní tafsir Quran tọ́jà yí pé Suratu Nuh òun náà ni à ń tú lọ tí a fẹ́ tó parí. Ṣùgbọ́n lálẹ́ òní, so tọ́píkì míì ni a fẹ́ ṣe, torí pé in tí bá ń ṣẹlẹ̀, ànábì máa fi ń báwọn èèyàn sọ̀rọ̀.
Sallallahu alaihi wasallam.
Oríṣiríṣi nǹkan n tó mú mi mú tọ́píkì lálẹ́ síwájú kó tó di pé a bọ́ sórí ètò, ó ní mo ti rí àwọn ọ̀rọ̀ kan. Àwọn ọ̀rọ̀ tí mo wá rí máa wò pé a yóò dáa kí a sọ̀rọ̀ lórí rẹ̀. So yóò dáa ká sọ̀rọ̀ lórí rẹ̀, lórí àwọn nǹkan tí ń ṣẹlẹ̀. So inshallah, ní àkọ́kọ́ náà, ẹni tó bá mọ nature tèmi, èmi sábà dájá tí bá ń gbólóhùn. So èmi sábà dájá tí bá ń gbólóhùn. So kí n tó lè fún yẹn lè sí, màá kọ́ wò pé báwo lẹni yẹn ṣe rí. Torí àwọn dìndìnrín méjì kan tí wọ́n ní à ń sọ̀rọ̀ kankan, èmi ewu program wọn náà. So ìyẹn kọ́ la fẹ́ sọ. So táwa bá ti ọ̀rọ̀ ẹ̀sìn lọ́kàn wà, èèyàn bá bọ́ta kó ló fẹ́ máa yàkàyàkà ẹnìkan, problem gbèsè ayé ti ẹnu. So ẹni tí máì ti bá ṣe mọ̀nà kọ́ṣàlì tí mo rí pé olódo lélẹ̀. So èmi òwúlẹ̀ ní padà fún lésì mọ̀, torí pé ó kéré sí mi kọjá kí n máa fún lésì. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ pàṣẹ dìfáwọn pàṣúnẹ̀ à ní búyàn, ṣùgbọ́n àwọn odò lórí sáǹdì wa kò sọ́nà kankan téèyàn lè gbà dá wa lákẹ́. Àyàn clear. Tó torí ẹlòmíràn pé ọmọ ẹ̀kún ó fèsì. So téèyàn bá fèsì fún yẹn, ọkọ̀ máa wò pé ta lẹni tẹ́ fẹ́ fèsì fún. So ẹni téèyàn bá jọ jẹ́ lẹ́wù lè máa fèsì fún. Ìkan ó ń ṣe bí ó ń ké, ìkejì tọ́ọ̀gì. So bóò ní yóò ṣe àwọn nígbà tí wọ́n bá wá ń dá tọ́ọ̀gì lẹ́yìn ọkọ̀. Ẹlẹ́ẹ̀kejì ó ní wípé tí a bá wo àwọn ọ̀rọ̀ kan tèmi ti sọ sẹ́yìn rí, tí má ti sọ̀rọ̀ lórí nǹkan kankan, tí má sọ̀rọ̀ lórí nǹkan kankan báyìí, ọ̀fẹ́ gbọ́, ọ̀fẹ́ gbọ́, kò sí tọ́kẹ̀ mi. Ní tí Islam sọ fáwọn orí rẹ̀ làwọn ò dùn lé lórí. Àwọn tí wọ́n fẹ́ sọ lálẹ́ ìbí ọ pé kọ́ ọgbà, kì í ṣe dandan kọ́ ọgbà, torí ìyẹ̀sẹ̀ máa sọ.
Tó bá jẹ́ pé bí ìwọ bá ṣe ń ronú ìlà wọn náà bá ń ronú, kò sí yàtọ̀ láàrin wa ni. Tọ́rọ̀ bá délẹ̀, mùsùlùmí gidi yóò ronú dáadáa. Ṣe wọ́n tẹ́yà ṣe mùsùlùmí, ọmọ expect pé bọ́ bá ṣe ronú káwọ́ ṣe ronú. Mùsùlùmí tí bá ń ronú bí rẹ ní nǹkan ṣe. Torí ẹ̀ ló jẹ́ pé tọ́pìkì alẹ́ yìí ni Islam. Islam number one, Yorùbá number two, number three Yorùbá nation number two, aha, number three ẹbọ, number four gan ìtúfẹ́ máa sọ lọ ní àtọ̀káwọn àfẹ́ ẹlẹ́bọ mọ́. Àwa ń ti wá o, in tí Islam bá pè lọ́nà fún wa, kódà kí gbogbo ayé ọmọ lọ báyìí, àwọn òjò kò yẹ. Nígbà tá a sọ fún yín nípa ọ̀rọ̀ EndSARS, ojú òní tí wà ká lè sọ jáde pé Islam kò fara mọ́ ká jáde só lórí ọgbọ́ ọgbọ́ ibi tí Islam ò rí fọ̀ lára tiẹ̀ tó kùnú kò sí tọ́kàn wà. Ẹlòmíì ń bẹ Islam yóò gborílẹ̀ fún Islam pé Islam ìjọba ń forí mi nìkan, ṣùgbọ́n má débi ọrùn. Ẹlòmíì ọgbọ̀nù lẹ̀, Islam ó forí rẹ̀, yóò fọnù rẹ̀, tó bá kù bí ìdọ̀tí lè kú bí gbáyà, wàhálà tiẹ̀ nu. Kò wá ní mọ̀ sọ bá pé ibi ìdọ̀tí tó kù bí gbáyà wọn Islam ni. Ẹlòmíì ọ̀nà apá pé jọ̀ọ́ bí apá nìkan ni wọ́n bá ń fọ. Ẹlòmíì ó sì gbogbo ara ẹ̀ lẹ́yìn pé udkhulu fi sílímì káfà, Islam fọ gbogbo in tí ń bá ti gbọ́. Sẹ́ni tí máa ń dùn wá lórí ọ̀rọ̀ ẹ̀yìn wa ni wípé aláàfẹ́ ṣe súnà, aláàfẹ́ ṣe Islam, but ààrẹ dì láti tẹ̀lé pé kí ni Islam wí níbẹ̀rẹ̀ súrátù, kí lórúkọ súrà yóò yá ayyuhal ladina amanu la tuqaddimu bayna yaday Allahi, Suratul Hujurat. Ọlọ́ni yá ayyuhal ladina amanu la tuqaddimu bayna yaday Allahi wa rasulihi. Ọlọ́ni mo pẹ̀yìn olùgbàgbọ́ òdodo, la tuqaddimu bayna yaday Allahi wa rasulihi. Ẹ gbọ́dọ̀ sọ́ọ̀fẹ́ jẹ́ olùgbàgbọ́ òdodo, ọ̀fẹ́ jẹ́ olùgbàgbọ́ òdodo tòótọ́ yìí tí mò ń sọ yìí, ìwọ tó jẹ́ mùsùlùmí mo bá wí, ìwọ lọ̀rọ̀ mi kàn. Ìsọfọ́ pé kó o ní bí wọ́n ṣe ń ronú lèmi ó ṣe ronú, ṣùgbọ́n àwọn ó pọ̀ sákìsì pé in tí Islam sọ ni o. Ọlọ́ni yá ayyuhal ladina amanu.
يا أيها الذين آمنوا
Ọlọ́ni mo pẹ̀yìn olùgbàgbọ́ òdodo, la tuqaddimu bayna yaday Allahi wa rasulihi.
لا تقدموا بين يدي الله ورسوله.
Ọ gbọ́dọ̀ gbọ́wájú Ọlọ́run, ọ gbọ́dọ̀ gbọ́wájú ànàbí. Kí ni túmọ̀ kọ́ gbọ́dọ̀ gbọ́wájú Ọlọ́run? Ayna al-maf'ul, maf'ul bihi dá. La tuqaddimu shay'an bayna yaday Allahi, anything tó bá fẹ́ ṣe nínú ìgbésí ayé rẹ, ọ gbọ́dọ̀ fi nǹkan kan gbáwájú Ọlọ́run àtànàbí. Ṣé Ọlọ́run rìn lọ báyìí, àwọn àárín gbáwájú rẹ ni? Ntọ́lọ́ ń sọ ni pé má ṣe nǹkan kan hatta ta'rifa hukma Allahi fi. Ọ̀kọ́lọ̀ mọ̀dájọ́ Ọlọ́run, ìdájọ́ ànàbí lórí rẹ̀. Kí ìdájọ́ Ọlọ́run, kí ìdájọ́ ànàbí lórí rẹ̀. Tó o bá fẹ́ ṣe anything, ọlọ́ mọ̀dájọ́ Ọlọ́run lórí rẹ̀. Mùsùlùmí gidi kọ́ ní mọ̀ sọ pé ẹni tá a bá wò ẹjẹ́ afọ̀rọ̀ Ìsìlámù lẹ́ńbẹ́ wọn, sí Ìsìlámù làákọ́mọ̀ ní àbí kíní kan? À, nǹkan ń ṣe ọ́, nǹkan gidi ń ṣe ọ́. Ìsìlámù ò tí ì rí gbáyà rẹ̀ fọ̀tán náà. Wà á béèrè pé ẹ dákun, EndSARS, kí ni Islam sọ lórí ẹ̀? Tá bá sọ tí Islam sọ lórí ẹ̀ fún ọ, ò ní wọ́n sọ pé àbọ̀ tá bá wà á wò ó, ṣé ńgbà tẹ́ wá census lọ, kí ló tẹ̀yìn ẹ̀ jáde? Ṣé bá a sọ ńgbà náà? Ṣùgbọ́n tá a bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ bá wọ́ gbọ́, ẹ bá wọ́ mọ́ gbọ́, àá sọ tíá. Lórí ọ̀rọ̀ Oòduà Yorùbá Nation, mo ti sọ kódà nínú Ramadan, gbogbo ẹ̀ tó bá gbọ́ tẹ̀síìrì mi tẹ́lẹ̀ mi máa ń sọ̀rọ̀ pé ẹ̀yìn ṣé wọn lè sọ̀rọ̀ lórí kíní kan ní wọ́n lè sọ̀rọ̀. Èmi sábà fẹ́ fún nǹkan topic, ṣùgbọ́n nídìí tí mo fi fún topic lálẹ́ inú wáàsí tí ń bá ń ṣe lọ lọ́sọ̀ọ̀sẹ̀, kò sí tí ń lọ láyé lórí social media tí ń sọ̀rọ̀ lé lórí. Ṣùgbọ́n àwọn á lè fún topic, gbogbo àwọn èdè tí wọ́n ń bọ̀ ta tí wọ́n fún mi ní topic, èmi ò lè fún topic kíní kan wọ́n nítọ̀ ẹ̀sà òkè last one nítọ̀ kíní kan. So wo ò tóbi lọ́dọ̀ mi tí mi fún topic, níṣẹ́ á fún topic kí wọ́n á gbókọ̀ rẹ̀. Mo rí dípò ara mi ní ó kọ̀ rẹ níwọ̀n àgbéjáde. Ṣùgbọ́n àárín ọ̀rọ̀ ní ti rọ́ǹkò lórí ọ̀rọ̀, àárín ọ̀rọ̀ nígbà rọ́ǹkò ni pé torí pé ò ní kímà, mo rí pé mo ní kímà wájú rẹ ló fi ń fún mi ní topic, so mo ní kímà gan níwájú rẹ. Náà la tuqaddimu bayna yaday illahi tá a sọ yẹn, tó o bá fẹ́ ọmọ ìdájọ́ Ọlọ́run lórí ẹ̀ nínú Ramadan, mo sọ dáadáa nínú Ramadan, kódà mo tún ṣàdúrà rẹ̀, àìmọye kútúbà lẹ́kítọ̀ mi lọ gé lọ wò dáadáa. Mo bẹ lọ́n, ìwọ Ọlọ́run, Yorùbá Nation yìí, Tó bá jẹ́ pé yóò mẹ́bọ lọ́wọ́ mẹ́jẹ̀ wọn láti yọrí lórí ẹ̀ ilé má sọ. Ṣùgbọ́n kí wàá nídìí tá a fi takò à ń bọ̀ ń bẹ̀ sẹ́ẹ̀rí àkọ́kọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí lèmi ń pè lákèésì, Islam ò ṣeé ṣe pẹ̀lú kánasẹ̀ kan lé kánasẹ̀ kan ta o, ẹjọ́ rí yín ọ̀fà po. Islam ó ní ẹ̀sìn kí lè ń káàkiri sí báyìí bá sílẹ̀kùn gbà náà. So ó ní ẹ̀sìn tó jẹ́ wípé in tí Ọlọ́run bá fi wá sí la gbọ́dọ̀ dòó lé lórí. Ó ní wọ́n kí láyé fẹ́ sọ, kí láyé fẹ́ sọ ọ̀kan wa, kí láyé fẹ́ sọ kọ̀kan wa. Ẹlòmíì ó máa béèrè pé ṣé Islam la kọ́kọ́ mọ̀ ni àbí Yorùbá? Ìbéèrè òpònú nù. Islam làwa mọ̀, orí Islam wọn bí alẹ́. Ìgbà tó ọ dáyé ńlọmọ pé yá Yorùbá ni ọ, Islam lọ ṣáájú fún mùsùlùmí. Islam làwa gbélé nígbà wọn sí nọ́mbà 1. Tó o bá sì fẹ́ wà lìjẹ́ náà wà á ti Islam ṣáájú, gbogbo nǹkan yòókù ẹ̀yìn rẹ ni ọ wà. Tẹ́ ẹ̀ bá tí ì bá Islam yín débẹ̀ wọn, kẹ́ ẹ tó wá lè sọ̀rọ̀ ọ̀gọ̀ọ̀rọ̀ ìṣòro tó ṣẹlẹ̀, ẹ̀yin aráàlú òyìnbó kó 80%. Mo ti máa ń sọ, èmi ò ní onífẹ̀ẹ́ mi, so ìní onífẹ̀ẹ́ mi, àwọn oṣù tọrọ kí lẹ bá bọ̀ bí EndSARS ẹ̀ ń pariwo. Mo fẹ́ máa sọ Islamic point of view lórí àwọn nǹkan kọ̀ọ̀kan. Ìní ká kò sí dáàdì mi ò ní Kúránì, àyà Kúránì náà ní ń kà fún ọ. Mo ti kà àwọn àyà Kúránì ní ìrí dáadáa, mo ti kàrí dáadáa. So àkọ́kọ́, tó o bá gbọ́ yé pé gbogbo ẹni tí ì bá ṣe mùsùlùmí pátá, tó o bá tí ìbẹ̀sìn rẹ débẹ̀ wọn, pọ̀ gbọ́dọ̀ mú lọ́ọ̀rẹ́ ayò Ìsìlámù rí ọ̀dà. Muwalatul kufar, ìmọ̀ ọ̀nà téèyàn wá máa ń gbà múyàn lọ́rẹ̀ ayò kò yí ọ̀pọ̀lọpọ̀ ní o, ló fi jẹ́ wípé ìntójú bá ń rí tẹ́ ń gbéfẹ́ rẹ̀ sí yẹn lẹ́mìí, èèyàn máa nífẹ̀ẹ́ nǹkan díẹ̀ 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 díẹ̀. Èèyàn Ọlọ́run sì pa wá láṣẹ wípé ẹ gbọ́dọ̀ fi sùtá kan kèfèrí, ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ gbéfẹ́ rẹ̀ sùn yẹn mi. Máa gbé yàtọ̀ mẹ́lá ní méjèèjì lẹ́rù ní alákatakítí ni wá ní táwọn fídíò fúnbọ̀ sí pátá mọ̀ ń bọ́ lórí wọn láwà ní pupa o, àfúnláwà ní àtẹ̀yìn ẹlẹ́bọ yòókù. Àní Islam táwọn nǹkan kẹ́kọ̀ọ́ wa máa ń ṣẹlẹ̀, àwa ti rí ká ní. Nígbà táwọn àáfà tí wọ́n ń fẹ́ sọ̀rọ̀ pé ta lá ń pè ní kèfèrí gan, tẹ́lẹ̀ lè bọ́ta àmọ̀dájọ́ kèfèrí, ẹlòmí gbogbo èèyàn ló ti di kèfèrí tán, gbogbo èèyàn ló ti di kíní kan, àádé bẹ́ẹ̀ kí ni àwọn tá a fi lè kàfárọ̀ èèyàn, à ń bọ̀ àwọn ẹsẹ̀ tí ń hàwé kèfèrí fún èèyàn. Onídọ̀wà bíi ó láwọn òǹdè tó dé tó mọ̀ pé lágbájá ẹlòmí ò ní ẹ téèyàn bá ẹnìkan nígbà tá a fún láàrin kan bọ́ta lágbájá kan ń kírun lọ́wọ́, ẹ sì mọ̀ kó ń dẹ́ni wọ́n wá yìnbọn mọ́. Ẹ gbọ́ sílámù yé ni ó kírun ṣòfò. Ó béèrè ìdájọ́, ìdájọ́ ni kó kírun ṣòfò. Anybody tó bá rí ọjẹ́ kò bá jẹ́ máa mú ó ló ń dè lọ, ó ń dè náà ló fi kírun, ń pidán ni, ń sóògùn ni, ọ̀n bá bùsárí ni, tó bá kú lórí ẹ̀, kódà bò kú nù Kaaba, walau mata fi jawfil Kaaba mata kafiran. Tí ọba tí yí ọ débẹ̀ ọ̀gbádùn. Kí wàá ní tààrà ń pè ní kèfèrí? Àwọn àfáà ní ismun lima la imana lahu. Tábà ti pè ní kèfèrí, òun náà lẹ́ni tó jẹ́ pé kò sí ìmánì lọ́dọ̀ rẹ̀, àti màtí wọ́n pè ní ìmánì. Fa in adhara al-iman, àwọn àfáà ní kódà tírú ẹni bẹ́ẹ̀ bá fi ìgbàgbọ́ hàn sí wa, fa huwa munafikun, munafiki lẹ́ẹ̀pẹ́, munafiki ni ẹ ó fi ìgbàgbọ́ hàn ṣùgbọ́n kò ní ìmánì, àmàjọ ń kírun ni. Ṣé ti gbọ́ báyìí ní ìsìn? Ní táwọn àfẹ́sìn sọnù o, àjọ ń kírun ni, àjọ ń gbàwẹ̀ ni, but kò ní gbàgbọ́, kò ní ìmánì. Kí ni túmọ̀ ìmánì? Orígun ìmánì ń bẹ. Al-imanu billah wa malaikati, agbọ́lọ́ngbọ́, ànàbí, àwọn tíra rẹ̀, àwọn òjíṣẹ́, àgbà àjọgà ẹ̀ka wọ́gbọ̀, àgbà kádàrà gbọ́. Síbi tó ní kádàrà kálukú fi ń sákàkí kágbára yọmọ bá kọ odolóògùn, onígbèrè ọdẹ, oní àṣọ àbùsárí, olásòrọ̀. Nígbà bá wá ṣẹlẹ̀ tán, inú tí mo ló tì mí bọ́ta, àbá kan bọ́ta nínú àwọn kìnnì kan, èwo ni kìnnì kan ẹlẹ́bùrú bàbí nǹkan, wọ́n béèrè pé ẹni tí ń jàjàgbara ẹ̀, tí àwọn èèyàn kan sọ wípé ṣé nígbà tí wọ́n wá bá wọn nílé, tí ṣé ó yẹ káwọn tó wá bá wọn ó lè lọ bá wọn.
So sọ ẹ kí wọ́n lè lọ bá wọn. Ké ẹ wá ní ẹni tí ò múra ogun lẹ̀ nítorí pé òru lọ́jẹ́ àti pé làlúrí. Gbogbo yóò àwọn padà gbà fún kádàrá padà. Ẹ dákun, kí là ń pè yìí sí ìpìlẹ̀? Idha jaa al-qadar amiya al-basar. Tí kádàrá bá ti dé báyìí, ojú rí náà fọ́ ni. Kádàrá náà là ń pè yìí sí, gbogbo yín wọ́n máa ń padà gbọ́ fún kádàrá at last. Máa òkè irú ọ̀rọ̀ wo bàbá ilé wa ń sọ? Ẹ àfẹ́ máa gbé alọ́run kádàrá ní ìsẹ̀ kìíní kan no. Bẹ́ẹ̀ nìkan bá gbé balọ́ ní ìsìn tó gbé balọ́ tó lóun fẹ́ yìn, máa sá lọ. Tàbí kí n bẹ̀ jọ ìníbà ẹ ní ayẹta. Ìsìláàmù ní ìsáyẹta. Ní tí Ìsìláàmù sọ ni pé kí n sá. Ọwọ́ alẹ́ yìí máa mi kọ́ kí n má mọ́ o, kọ́lọ́ ní kọ́ máa ràn mí o, kì í ṣe kí mo ní nkẹ́kẹ́. Ṣùgbọ́n tí wọ́n bá lóun ní lára, èmi ọ̀sọ̀ fún ọkẹ́tẹ̀ mi báyìí ọ̀ràn mi ò dá mi lójú torí mi ní tí ń fi bòògùn jẹ́. Ayatul Kursi yìí ni ń kà yín sì yóò sì ràn ọ́ dá mi lójú bàjẹ́. Ṣùgbọ́n ó fi hàn pé bí n bá lọ sí ibi ìṣẹ́ máa yìnbọn mi tí bá kú, àwọn èèyàn máa sọ pé kọ̀tán ṣé Àríkẹ́ pàdánù níjọ́ mo wulẹ̀ bọ́tà tí mo ní mọ́ láyẹta. Ìwọ tó lóo ní àtọ̀sán rẹ àtòru rẹ, wọn ò gbọdọ̀ yìí mọ́ ọkọ́ bọ kó a máa sọ fún wa pé òru tó jẹ́ ni. Ah, no, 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 ìwọ ló claim pé o ní, ìwọ ló ní problem. Èmi ò wulẹ̀ sọ pé mo ní tí n bá gbọ́ kẹ́yìn mọ̀rán náà bàbá yìí ń gbégbá náà bíi ní tí Islam sọ fún mi nu kí n gbé rọ́ ní tí Islam tó sọ fún mi nu. So àwọn àfáà wa ní wà ń tọ́ àtọ́rọ̀ àkúfùrùhù ba'da al-iman fa huwa murtad. Ẹni tó bá tó wá jẹ́ wípé ẹbọ rẹ̀, èyí ṣe kèfèrí rẹ̀ wá lẹ́yìn ìgbà tí ó ti gbàgbọ́, irú ẹni bẹ́ẹ̀, ẹni tó kó mọ̀ láàpè, ẹni tó ti kí ni o tó kó mọ̀. Kí wá ní tá à ń pè ní àtìmọ̀káfìrí báyìí, ẹni tí ò ní gbàgbọ́, tí ò ní iman, tí ò gba àwọn orígun nǹkan ìgbọ́. Kí wá ní tá à ń pè ní muwalat? Muwalat ni pé ká wá múrú ẹni bẹ́ẹ̀ lẹ́ńtà nífẹ̀ẹ́, ká múrú ẹni bẹ́ẹ̀ lọ́rẹ̀ ayò. Àwọn àfáà ní tá à ń pè bẹ́ẹ̀ náà ni wípé ìyá àtàkọ́rùbù òun náà ní ìsúnmọ́ ìlà ayyi naw'in minhum aw jami'ihim bi idhari al-mawaddati lahum. Kó anybody tó bá lọ́jọ́ nù kèfèrí nínú ìran péyàn ní kèfèrí, kó wá fi ìfẹ́ hàn sí ẹni ìfẹ́ awi thiqati fihim, tàbí kó tiẹ̀ nígbàrá lẹ́nu rẹ̀ pé ah, mo trust lágbájá. Aw tasaduqu ma'ahum, tàbí kó tiẹ̀ wá mú ní ọ̀rẹ́. Ẹ̀rí pé mọ̀ ń kà jáde nínú tí a rí torí ẹ̀rù jẹ́ tí a wájú ntàwárí káwọn ńlọ́wọ́ àánú agbárí tí a ńlá wá sí fi kú sí sẹ́ẹ̀sì ntàrí kan. So awìlì wuqufu fi saffihim ala ayyi naw'in kana, tàbí kó tiẹ̀ máa dúró tí ẹ̀ lọ́rùn bí sá fún wọn pé ah, àwọn èèyàn kan kóra wọn jọ, wọ́n ní Yorùbá làwọn, ọwọ́ ní kí ni wọ́n ní Yorùbá Nation, afẹ́ gba Yorùbá Nation, ọwọ́ ní ojúṣe gbogbo wa ní kájọ kó bẹ́ẹ̀, ọwọ́ abọ́ bẹ́ẹ̀. Tó o sì mọ̀ pé ọmọ tí Yorùbá ọmọ kílímù pé ní ọ́ríjì àwọn ẹbọ ni, ẹnì kò ní join struggle Yorùbá Nation kó pé rẹ̀ mùsùlùmí gidi, mùsùlùmí tí ó gbádùn ni. Ẹ̀dùn ní kí láà máa fi ẹ̀kọ́ taná fúnra wa? Èmi ti sọ tipẹ́tipẹ́ náà, kí láà máa fọ̀tẹ́ taná fúnra wa sí? Ṣé Yorùbá, ilẹ̀ Yorùbá tá a jọ wà yìí, ìwọ́n tó wà nínú ìbò mọ́kùnrin bá a sọ̀rọ̀, a jọ wà nínú ilé níbí ni. Àìmọye nǹkan bí ìtẹ́ ẹ̀dì tó jẹ́ pé àwọn reality rẹ̀ wọ́n kàn ń gbé yín mára ni. Ẹn tó ní crowd jù láyé l'Abíọ́lá. Ṣé ń gbà Abíọ́lá kú, ṣé Nàìjíríà ọ̀rọ̀ máa jẹ́ Nàìjíríà lọ? Ẹ̀ ń pariwo ẹjẹ́ ń sáré yà sínú, ẹjẹ́ ń sáré yà sínú ṣe sí. Tá a fi mọ̀ pé ìdí tá a fi lé láṣeyọrí lórí Yorùbá Nation ni pé ntí Islam kó wá sí gangan, káti ẹ̀ sọ pé a fẹ́ gbà. Kódà ntí Islam kó wá sí, tó bá wà lọ́dọ̀ kèfèrí, kò sí ntí kèfèrí lè dáwọ́lé tí ò ní láṣeyọrí. Ntí mo fẹ́ sọ yìí, tó bá jẹ́ pọ́dọ̀ kèfèrí ní nǹkan yìí wà, tí kèfèrí bá dáwọ́lé nǹkan, yóò sì láṣeyọrí lórí ẹ̀. Ó lè lọ jìyà ti ìjẹ́kèfèrí, yóò lọ jìyà ti ìjẹ́kèfèrí rẹ̀ ní àlìkámọ́. Àmọ́ tó bá dáwọ́lé yóò láṣeyọrí. Kí ni nǹkan náà? Ó náà ní al-ittihad, quwwa, unity. Unity yẹn ò sílẹ̀ Yorùbá. Yorùbá ní èèyàn máa ń palẹ̀mọ́ kó tó pọ̀ fún ẹ̀. Ẹni tí ó bá palẹ̀mọ́ kó tó pọ̀ fún ẹ̀, yóò pa nǹkan míì mọ́ fún ẹ̀, yóò pa ń tó ju ọ̀fún ẹ̀ lọ. Kí ni ìtumọ̀ rẹ̀? Àwa Yorùbá àti kọ́kọ́ ní àwọn òwe kan tá a fi lè jọ wà papọ̀. Akórìíra ara wa bàjẹ́bàjẹ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ wá ń lo ìbò tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀, inú ìlú Amẹ́ríkà tẹ́ wà, London tẹ́ wà, Germany tẹ́ wà, síbẹ̀ Kálukú lẹ́gbẹ́ ọmọ ìlú kọ̀ọ̀kan tí ń ṣe náà. Ọmọ Kwara, Ọ̀yọ́ State, Ìbàdàn, kíni so kíní kẹ̀kẹ̀kẹ̀, kálukú ní bó ṣe pín kélekèlé bá ń bá ń káàkiri. Tàbí ẹ méjì ń lọ, ẹ méjì ń lò lóyìnbó, tọ́lá lómi lè sọ pé kò sí lọ́dọ̀ àwọn. Ẹ jẹ́ ń lólè Haúsá, ẹ lọ ní Haúsá, ẹ rẹ̀ ẹgbẹ́ ọmọ Ìbàdàn, ẹgbẹ́ ọmọ Ẹ̀gbá, ẹgbẹ́ ọmọ Ìjẹ̀bú, ẹgbẹ́ ọmọ kìíní kan lọ́mọ Yorùbá tó wà ń bẹ̀, wọn ò bára wọn sí papọ̀. Kélekèlé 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 kélekèlé, ẹgbẹ́ ọmọ Ìbàdàn, ẹgbẹ́ ọmọ. Ẹ wá wá sílẹ̀ Yorùbá, ń bọ̀lẹ̀ ti gbọ́ ẹgbẹ́ ọmọ Kánò lọ́dọ̀ Haúsá, ẹgbẹ́ ọmọ Màídúgùrí, ẹgbẹ́ ọmọ Katsina. Rárá, ẹyọ kan wọ́n jẹ́. Gbogbo bí tí èèyàn bá ti tẹ́nu bá ti lè kò wà láì wọ́n máa láṣeyọrí. Ẹ kọ́kọ́ tó náà lé yín ṣe, ẹ palẹ̀ mẹ́lẹ́ fẹ́ pọ̀ fún. Ìwà tí ń bẹ lára Yorùbá tá a fi lè láṣeyọrí, ẹ tírìtì ẹ̀. Ilẹ̀ Yorùbá lẹ́yìn tí ń ralẹ̀ kan lọ́wọ́ èèyàn mẹ́rin náà. Ilẹ̀ Yorùbá lẹ́yìn tí fẹ́ ṣe foundation létí wọ́n láwọn ọmọ kan ní àwọn ọmọ ọ̀rá ìsà, wọ́n fẹ́ gbowó lẹ̀, ẹ tó fẹ́ kan lítẹ́ẹ̀dì, wọ́n fẹ́ gbowó lẹ̀. Ilẹ̀ Haúsá ọ̀ralẹ̀ ọ̀nkọ́ ọlọ́ni sáwúsá nira wọn láàánú. Ṣé Fúlàní náà ní tó wá ń gbowó lẹ̀ lọ́wọ́ wa? Ṣé Fúlàní ní talẹ̀ kan fẹ́yàn méje? Bí ẹ fẹ́ gbẹ́ bọ́ hò, àwọn ọmọ ọ̀rá ìsà òde, kò sí Fúlàní nínú ọkọ̀ sáwúsá ń bẹ́ o. Bí eléégún jáde, Yorùbá náà ni wọ́n máa sá sọ́ọ̀bù sọ́ọ̀bù, àwọn náà wọ́n kó nǹkan. Ṣé Fúlàní ni? Àwọn ibi tá a ti ń kọ́kọ́ ń fìyà jẹra wa lábẹ́nú, tó jẹ́ pé ẹ fi rí i pé Yorùbá ó kórìíra ara wọn débi pé akàntara wa ni ní tí ò ṣe é sopọ̀ lẹ́fẹ́ sopọ̀, ẹ pìpìà ẹ palẹ̀mọ́, ẹ fẹ́ pọ̀ fún un. Ẹ̀kẹta, ó ní wípé tí gbogbo ibi tí ẹ ti máa ń gba irú nǹkan báyìí lágbàáyé, ọ̀nà wo ni ẹ máa ń gbà gbà? Ṣé bí Yorùbá ti fẹ́ gbà ni? Kì í ṣe bẹ́ẹ̀. Àwa wí ẹnìkan bọ́ta lónìí, Musa tó ń wọ ẹni náà, ẹni ní ẹ ní ìsìn ẹ ẹni tí ń jà fún wa, wọ́n ti gbìyànjú tó báyìí, gbogbo ẹ̀yin táwa jẹ́ pé ẹ̀yin gan lọ́yẹ̀kẹ́ ìwúlẹ̀ dìde sí kinní yìí, ẹ jọ̀wọ́, ẹ̀yin la ní ìdí báyìí. So a ní di ẹ̀yin lọ́yà, a ní di ẹ̀yin SAN, a ní di ẹ̀yin kinní kan, kẹ́ wá bá wa gbà lọ́nà tó ṣe, lọ́nà tó ṣe gbá, ẹ bá wa kọ petition, ẹ bá wa kọ kinní kan. Kí ló jẹ́ pé tó yẹ káwọ Yorùbá ẹnu lásán àti ní nǹkan kan ẹnu lásán láti mo fẹ́ jẹ́ ọ. Àwọn Fúlàní tẹ́ ẹni ń pa yín wá nílẹ̀ Yorùbá yìí, sáwọn bọ́ sórí Facebook pé a lọ pa yẹn níbi ìkan lọ́la, á kẹ́gbọ́n ní pé nǹkan ṣẹlẹ̀. Wọ́n ẹ̀tẹ́yìn òfin káwọn fìjìláńtẹ́ ti yín náà síbẹ̀ mọ̀nà àdúgbò bíi tẹ́ lọ, káwọn wọn jọ máa para wọn. Ìjọ kò ní nídìí ká sọ pé à ń lọ sílùú kíní kan, wọ́n ń pa wá ń bẹ̀. Bí ìgbà tí Yorùbá ọmọ ti ń ṣe, àwọn tí ò pariwo wọ́n sì ń pa yín lọ. Ẹ̀yin náà inú ìlú yín lẹ sì wà, ẹ̀yin náà sì láwọn security, ẹ fún wọn security pé gbogbo ẹ̀yin táyìn náà bá ti rí ń bọ̀ báyẹ̀ ìjọba wò pé wọ́n mọ̀ ń para wọn, eléyìí para wọn bí, eléyìí náà para wọn bí, kíní kíní ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin náà sọ yìí pé a lọ jà, gbogbo ẹni tí ń sọ pé a lọ jò wulẹ̀ lágbára, afẹ́ jà o, afẹ́ ṣe gbẹ́ o, ń bò lẹ́ gbọ́ bá ogun Biafra tó yíwọ́ fáwọn Ìgbò, gbogbo nǹkan ní ẹ ti nílẹ̀ lábẹ́nú, ọlọ́nkà ni ó ní sọ́sídìí gbogbo nǹkan wọ́n ti tẹ owó wọn. Tábà ti ẹ̀gbá Yorùbá Nation, ìlú wo la fẹ́ gbé capital sí? Ìbàdàn sọ yí pé Western Region àkọ́kọ́ Ìbàdàn ni á lò, Èkó ọ̀yàrí, Ilé Ifẹ̀ ọ̀yàrí pé bẹ́ẹ̀ ni Oòduà gbé. Ọ̀yà sí ẹ̀ tí kọ́kọ́ yanjú eléyìí nǹkan náà kájọ ẹ̀kọ́ máa sọ pé ọ̀yà o, abẹ́gbẹ́ fún ìwé lẹ́ti ṣe, á lọ́ mọ ẹ̀yọ́jẹ́ tá a bá délé. Wàláì, ìgbà míì bẹ kì í ṣe pé kéèyàn kàwé ní pé ní péyàn gbọ́n, ìwé kọ́ ni gbígbọ́n o, torí pé ẹ̀rẹ̀ lómi náà tẹ́kẹ̀ mọ́ òkè sọ ẹ̀ ká máa ronú báyìí. Ariwo owó ti pọ̀ kọjá níta nílẹ̀ lọ. Mo yà sí bínú kí lórúkọ rẹ̀ díẹ̀ ni. Káwá padà, tá a bá ń sọ̀rọ̀ ń pa àlìwàlíyù, mímú yàn lọ́rẹ̀ẹ́ ayò, ìtumọ̀ tí máa ń tú gbólóhùn wàlíyù, àwọn àfáà ní ó ní ọ̀nà tó pọ̀ tí máa ń gbà túmọ̀ nínú Al-Qur'an Al-Karim. Àkọ́kọ́ ń bẹ, a máa túmọ̀ rọ́bù. Wàlíyù a máa túmọ̀ kí ni o? Àrọ́bù. Tá a bá lọ sínú Suratu An'am àyà 14, ọlọ́ni kúlẹ̀ aghayra Allahi attakhidhu wàlíyà. Ìwà Ànábì sọ fún wa pé sọ́lọ̀ míì ni mo fẹ́ máa mú ní sẹ́ni tó yàtọ̀ sí Ọlọ́run ni mo fẹ́ máa mú ní rọ́bù ń bẹ́ ọ, ẹni tí ń tọ́jú mi. Wàlíyù ń bẹ́ kì í sọ̀rí ayò, ẹni tí ń tọ́jú mi, rọ́bù ni ọmọ jẹ́.
Ìtumọ̀ rẹ̀ míì a tún máa jẹ́ anasiru, ẹni tí ó rán yàn sí. Ọlọ́ni walam yakun lahu waliyyun mina dhulli, inú ìparí Isra. Kò ní sí wàlíyún, olùrànlọ́wọ́ kan tó lè gbà lẹ̀ kó níbi ìyẹpẹrẹ tó lè ránṣẹ́. Wàlíyù a máa jẹ́ báwọn. Ìtumọ̀ kẹta tí máa ń tú òun náà ní àlìwáládù. Wàlíyù a máa túmọ̀ ọmọ. Kílẹ̀ rí wa, Ọlọ́run sọ́nu sọ́tù Mariam, Ọlọ́run nífa abúlé mi ladunka waliyya, pé wọ́n Ọlọ́run fún mi ní wàlíyù, fún mi lọ́mọ. Wàlíyù a máa túmọ̀ ọmọ. Wàlíyù a máa túmọ̀ àlìmáníhù, ẹni tí ò ní jẹ́ ká burú ọdọ́dún èèyàn. Wàlíyù a máa túmọ̀ rẹ̀. Ọlọ́run ní inú sọ́tùlù Bákọ́rà, Ọlọ́run ní Allahu waliyyul ladina amanu.
Allahu waliyyul ladina amanu.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibi tá a fẹ́ lò kàn. Káwá padà wípé níbo lọ́n sọ pé kẹ́ ẹ mọ́mù kẹfìrí lọ́rẹ̀ ayò sẹ́ ẹ rí tá a bá ń sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Ẹ gbà wípé Yorùbá wà báyìí, ọgbẹ́bọ wájú ni. Ẹbọ báyìí ni Yorùbá ó gbé wájú. Ẹbọ Yorùbá ló lẹ́bọ. Àwọn àfáà ni wọ́n gbìyànjú, ni wọ́n mọ ibi tí wọ́n fọ ọ̀rọ̀ ìròrí Yorùbá dé lórí ọ̀rọ̀ ẹbọ tí gbogbo ẹ fi ń lọ báyìí, tí fi ń lọ, tí fi ń lọ, tí fi ń lọ nírọ̀wọ́rọ̀sẹ̀ díẹ̀díẹ̀. Tẹ́bọ wá ń parẹ́, tẹ́bọ ń parẹ́ díẹ̀díẹ̀. Tẹ́ ẹ bá ẹ lè gbà, Yorùbá ò ní gbà yìí pé agba Yorùbá Nation kán wá ní tẹ́bọ bò. Yorùbá ò ní ṣe kí ni o, kò ní gbà. Ìdá tó bá wá jẹ́ wípé ẹbọ ni àwọn tí ó ṣáájú, ẹbọ ni ẹ fẹ́ lò, gbogbo tí wọ́n lò ní ìṣúra ogun ló fẹ́ ṣẹlẹ̀. Wọ́n ní ọ̀rọ̀ Yorùbá Nation ní jásógun. Ẹ dákun, kí ni wọ́n wá nídìí? Wọ́n láwọn nídìí pé ní táwọn ò fi ṣúra. Kí mùsùlùmí ó ti àfẹ́ join, ẹ máa gbọ́ wàláhì èyí é da. Ẹni tó rí òpè ní ọmọ sọ pé kí ló dá àwọn alùsùn náà fi join, alùsùn náà sì á join nǹkan bá. Ẹnìkan gbé ráìsì kóńgò kan tó jẹ́ ráìsì gidi lọ́wọ́, ẹnìkan gbé wọ́rọ̀ kùtà lọ́wọ́, wá ní ẹjẹ́ àdàpọ̀. So ó lè dàpọ̀ kí wọn náà ṣe kó o ṣe jẹ. Èmi ní ọ̀dà náà mo fẹ́ join, mo fẹ́ join Yorùbá Nation lápẹẹrẹ, kí mo fẹ́ join ṣọ́ọ̀bù, ṣùgbọ́n mo ní kí ni mo ní, mo ní àtúlù kùrùsí. Ẹnìkan ló ń fẹ́ jẹ́, ó ní kí ló ní, ó lọ láwọn gbére ọdẹ, àṣìjọ fẹ́ ṣe, àwọn àjọ máa dà papọ̀ sí bá nàbí ṣe dàpọ̀ nù.
Sallallahu alaihi wasallam.
Sẹ́rù kẹrẹ́ ni wà á tàjọ fẹ́ ṣe. Ẹbọ ti wà láàárín wa, àtúlù kùrùsí tèmi wò lè wúlò mọ́. Torí mi báyìí pé àtúlù kùrùsí mọ́ ẹgbẹ́ ṣe, eléyìí gbà kékeré, ta ló bá, ta bá wíìnì, ta ló ní glory? Eléyìí ní ẹja lọ bọ̀gùn, èmi ní ẹja lọ mọ́sálásí, ẹ̀rọ ológun ọmọ ṣe tiẹ̀. Wahdatul adiyan, ká da gbogbo ẹ̀sìn papọ̀, kò sínú Islam tí a. Kò sínú Islam tí a. Ẹ̀yìn pé tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀gbẹ́ sí yé ni. Ẹjọ́ ẹjá máa farabalẹ̀ tó bá ti dọ̀rọ̀ ẹ̀sìn ẹ fi sọ̀rọ̀ àwọn àfa. Eléyìí sọ̀rọ̀ kẹ́ ẹ tẹ́ bá wà gbà tán. Wàláhì bẹ́ẹ̀ bá gba Yorùbá ní sàmọ́ fọlọ́n ṣẹlẹ̀ rí. Kò sí ìyà lájẹ tí ẹbí àti ọ̀pẹ tí Islam bò. Mo tuntun sọ. Ilẹ̀ Yorùbá ẹ̀kọ́. Ogun mi ò yàtọ̀ bẹ̀rẹ̀ ni. Níbo ni wọ́n á fi yín sí? Níbo wọ́n fi á sí? Ibi Ọlọ́run fi á sí ni. Ibi Ọlọ́run fi á sí ni. Yorùbá ẹ ti mọ̀ kẹ́ bọ́ ni. Kí wọ́n wò ké òkè ẹni lọ́jẹ́ lídà mi, mo wá ń pèsè pé ha wọ́n fẹ́ gbọ́ alẹ́ ní kẹ̀kẹ́. Bí mo sọ pé wọ́n fẹ́ gbọ́ alẹ́ o, àwọn èèyàn máa nífẹ̀ẹ́ rẹ̀. Wọ́n máa nífẹ̀ẹ́ rẹ̀. Ọlọ́run sì ti wá kọ̀ fún wa pé ẹ gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ẹbọ, ẹ gbọ́dọ̀ nífẹ̀ẹ́ tí bá ń ṣe. Níbo mo fẹ́ wá yà sí? Bó ní ìṣe nígbàfẹ́ tí mo gbà pọ̀ fẹ́ liberate mi kó nínú kí lórúkọ rẹ̀? Bó ní ìṣe ní nífẹ̀ẹ́ rẹ̀? Bó ní ìṣe ní ní sympathy fún? Sẹ́mi máa ní ká má nífẹ̀ẹ́ rẹ̀? Ìwọ tó bá fẹ́ takò, wá pa áyà rẹ kó nínú Al-Qur'ani Karim. Tàbí kó sọ pé no, Ọlọ́run kan sọ ni kọ̀bọ̀rọ̀ Yorùbá Nation lọ. Kálukọ́ jẹ́ lọ túbá kọ́ padà síbi tọ́lọ́run tẹ́ bí Yorùbá sí Islam kó ṣe tán ni o. Ẹ jẹ́ á lọ nú Al-Qur'ani Karim, ìmọ̀ sàwọn àyà. Súrọ́tù alákọ̀ọ́kọ́ yìí, Súrọ́tù Ali Imran, àyà 28. Kí ni Súrọ́tù Ali Imran? Quran chapter 3 verse 28. Ṣe náà ni Ọlọ́ni la yattakhidhul mu'minuna l-kafirina awliya'a.
لا يتخذ المؤمنون الكافرين أولياء من دون المؤمنين ومن يفعل ذلك فليس من الله في شيء إلا ويحذركم الله نفسه.
Illa an tattaqu minhu tuqa. Náà wa yuhadhdhirukumullahu nafsahu.
ويحذركم الله نفسه وإلى الله المصير.
Ayé tó bá jẹ́ páyà nìkan ni mo bá kà fún mùsùlùmí tó bá gbà ìkó ń gbà fún Qur'an, kí ló dé afatu'minuna bi ba'dil kitabi wa takfuruna bi ba'd? Kí tó àmọ́ gba pákà Qur'an nígbọ̀ tá àmọ́ tapa kápẹ́ rárá o. Ẹ bá gbà pé Qur'an ló gbàgbọ́, ayé yìí ó ti tó fún, kò nídìí kí n kà mí ọwọ́ apọ̀ yín sì kà yín tó máa kà tẹ́ẹ̀mọ̀ pé kì í sọ̀rọ̀ ara tèmi. Wọ́n tó fẹ́ bọ́ tàtà fẹ́ sọ̀rọ̀ Qur'an ní kó ọmọ fèsì pé Ọlọ́run bọ́ ètò fi lè sọ báyìí, ẹ̀já pẹ̀lẹ́ rẹ̀ kò ní àrùn Qur'an nígbà gbọ́tọ̀ dá kankan ní kẹsà òkè èyí ní dọ́ lóhùn nǹkan máa wọ́ ni pé nínú àwọn ìdẹ̀rẹ̀ tí máa ń gbóre lé torí gbà wọn fẹ́ topic ní ìsìn topic ẹnì kẹ̀kẹ́ mọ̀ sí wáyé tèmi kálukọ́ máa mú tiẹ̀. So gbogbo yóò ní kí má lọ́dọ̀ mi débi pé wọ́n á máa fún yín ní tọ́pìkì dédé nìkan èyí kan báyìí ìkànnì àwọn bídíà ni tọ́lá àwọn mẹ́ta ní jáde lórí ọ̀rọ̀ mi. So dédé nìkan wà ní Nàìjíríà, ìkan wà ní ìlú òyìnbó. So èyí tí ẹ máa bí yín wà ok, Nàìjíríà ni yín náà wà. Ó ní èyí ẹ̀sà òkè alábòsí ni nǹkan àwọn alábòsí oní súnà ó ní fọlọ́n sọ wọn ní ẹ̀sà òkè ẹ̀yìn kútúbí, but àwọn èèyàn òwò dáadáa ń tiẹ̀ mọ kẹ̀ jáàmù mọ́ kọjá mọ́ jáàmù ń sì máa wo prógámù mi dáadáa o, ṣùgbọ́n mọ́ kọ́ máa ń rò pé èèyàn gidi ni. Nígbà ọ̀kadà ya mo rí pé inú àwọn sẹ́wù ní kíní ká wí kónkó àbí nǹkan. So ọwá ní wọ́n sọ pé tí Ibrahim bá jáde òun ti kékeré kan ìyọ̀n kọ́ ni mo fẹ́ lò. Ó dẹ̀ sì máa wó ó ti lọ sọ́dọ̀ lágbájá rí tó lòun lọ kí fún sílé, ó sì mọ̀ pé ẹlẹ́bọ ni mo ní èmi mú fídíò ń jáde ara bẹ́ẹ̀ sì máa ń parọ́ nù èmi ní tí gbogbo ayé máa stand mi dèdèrìn gan máa stand mi pé mo á rí pé o tó dèdèrìn ju dèdèrìn lọ gan nígbà náà tó bá lè máa stand mi, stand mi ò rújú rárá láti dé wá anybody mọ́ mi. So kan náà níbo mo ti lọ kíyàn lé èmi gé fídíò jáde alára rọ́tẹ́ máa ń pa sọ máa wò fún mi ní ilé ẹ̀ sáà ń tán parọ́ má nàbí ni wò ní parọ́ má. Ọlọ́ọ̀ni láyẹ̀ tẹ́fìdúlímù mìínú náà.
لا يتخذ المؤمنون الكافرين أولياء.
Ọlọ́ọ̀ni ọkọ̀ gbọ́dọ̀ sẹ́ẹ̀rí náàyù téèyàn bá dojú kọ́ yàn pé látẹ́fà mọ́sẹ̀ nǹkan báyìí, náàyù yẹn tó kéré bí kọ́ kó gbé wá ní ìlgọ́ ì. Ọlọ́ọ̀ni ẹ gbọ́dọ̀ dánwò mùmíní, ẹ gbọ́dọ̀ lọ mú kéfèrí ní áólìyà ọ̀rẹ́ ayò min dúnìlì mùmíní tó bá ti yàtọ̀ sí mùmíní ẹgbẹ́ yìí kẹwàá ní ẹ inú tí sì máa ń jẹ́ kí mo ti sọ tí a ń pè lọ́rẹ́ ayò fún yìí o, inú rẹ̀ ní ká ẹ nífẹ̀ẹ́ yẹn o.
أولياء من دون المؤمنين.
Tí àyà tó clear àti ìfẹ́ ń bọ̀ máa kà ó tó gbọdọ̀ nífẹ̀ẹ́ rẹ̀. Ẹni tó wá ní òun lọ́fẹ́ gbà wá lẹ̀, mo wá ń pèsè fáwọn èèyàn pé ẹni tó fẹ́ liberate wa ni definitely àwọn èèyàn máa nífẹ̀ẹ́ ni o. Tí ẹ bá sì nífẹ̀ẹ́ rẹ̀, Islam ní sọ fún mi pé n gbọ́dọ̀ nífẹ̀ẹ́ lòmíì, èmi sì gbà yàn, ṣùgbọ́n Islam ò sọ pé àní jọgbé àjọgbé àjọsí dáadáa síra wa, ṣùgbọ́n ní limitation. Ìfẹ́ kún ó sígbàyà rẹ kún ó bá ìfẹ́ kèfèrí bẹ́ẹ̀ ọkàn kan wájú Ọlọ́run. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ yín tó má di ìsì wa kì í ṣe pàwọn náà nínú tí máa ń wù mí jù láyé bí kéèyàn fa ṣọ́ọ̀bù àlùtà kódà mo láìkì ẹ̀ bàjẹ́, ṣùgbọ́n Islam lọ káwa kò mo láìkì àwọn ṣọ́ọ̀bù ń pọ̀ bí ká, ṣùgbọ́n Islam ní kábọ́ọ̀tà kájọ máa gbé plákà káàkiri aláàbùnà kúti àti tẹ̀sìn àti tẹ̀sìn tẹ̀sìn. Táwọn parí skul mo máa ń tí ẹ bá fẹ́ rà diwá yẹn so. Ṣùgbọ́n Islam lọ kọ́ wa mọ̀ ń bọ̀ bí ọ̀rọ̀ ìjọba tó o bá gbọ́ Islam yìí èèwọ̀ ní ó gbọ́dọ̀ jáde síjọba, ò gbọ́dọ̀. Gbogbo àwọn tí wọ́n náà sáráka súnà kan tí wọ́n máa kóra káàkiri àwọn ẹlẹgbẹ́ kan kiri kẹ̀kẹ̀kẹ̀ wọ́n gbé plákàdì kiri káàjà kiri ẹ̀ súnà kan láì ṣe súnà kan ló ní ẹ máa ṣe rálì o, súnà èsì rálì, alùsúnà èsì rálì, alùsúnà èsì kí ni o, kì í ṣe rálì. Tí ẹ bá wá sí Islam wà lẹ́nu ẹ̀ tí ọba jọ Yorùbá Nation náà wà, àníyàn ń jẹ́ àwọn kìíyà ń jẹ Yorùbá, ṣùgbọ́n náà wo tí yàrá ń jẹ wá, kí ni Islam ní ká fi gbára wá lẹ̀? Ẹ béèrè, ẹ gbà wípé ẹ wo gbogbo tó lọ ń sọ kò lè fast sígbẹ̀ wá gbọ́nà mí iṣẹ́ wá rí achieve. Wàláì kò sí ẹ gbọ́ Suratul Hajj ìrántí fásitì wà mọ̀. Ọlọ́ọ̀ni kìíní kan fálíyàm bíbí sábàbí fún mọ̀lì yàtútà tọ́rọfà wo man dhanna an la yansurahu Allah.
Ọlọ́run ní ẹni tó bá ròyìn pé ẹ wo Ọlọ́run gan ọ́sà slow kò lè tètè rà á ṣe àfi ká gbára lẹ̀. Ọlọ́run ní ọ̀dà jẹ́ nǹkan ní tó ṣe sọ́ọ̀tùlẹ̀ Hajj lọ́wọ́ bá ń wá. Ọlọ́run jẹ́ nǹkan ní tó ṣe lọ sókun mọ́ sánmà kó sókun mọ́kè kọ́ wá kojóbo rẹ̀ báyìí tó bá dà ní méjì fún mọ̀lẹ́ yakuta tọ́nàfà ọ̀yà gé dànù kọ́ wá parẹ́ kọ́ wá bóyá tó bá parẹ́ bóyá yóò ti yìí tèmi Ọlọ́run fẹ́ ṣe bó kú kò ní kò ní kẹ́ máa bọ́ tàbá ìkẹ́ máa ní ìjọba máa ń lọ́wọ́ a gbọ́dọ̀ sí kíní kan ní níjọ́ Ọlọ́run bá tó lásìkò tó dẹ̀ ní Ọlọ́run ní ọ̀yà ṣe bẹ́ẹ̀ sí bí wọ́n lọ́wọ́ pààrà ṣe èmi jìnnà ẹ wo bá tó ti sọ̀rọ̀ lẹ̀ subhana kò sí ti ń ṣe kódà ilé ẹni tí wọ́n wọ̀ yìí bí wọ́n ṣe ṣe ilé ẹni tí wọ́n kó gbogbo nǹkan yìí tí wọ́n ṣe tí wọ́n ṣe wà láì Kùránì ti sọ yín sì ká yín tó káyà fa ẹ̀ sì rí yín lẹ́fún Kùránì ní òjẹ́ mọ́ gbogbo tí wọ́n ṣe pátá fẹ́ni fúnmọ́bìlá ilẹ̀dí ilá ilaha illa huwa ń sọ ní pásítọ̀ wà nínú Kùránì. Ẹ̀yin ni ẹ tẹ́rí lẹ́fún Kùránì ibi tá a fẹ́ gbọ́yé pọ̀ ní ọ̀rọ̀ ẹ̀sìn tó kọjá ká máa sọ pé eléyìí mo fẹ́ fún lẹ́sìn kìíní kan tó dẹ̀ sí pé àwọn fèsì pé ká máa tẹ́lẹ̀ táwọn bídíà yẹn bá ń bọ̀ ta ẹ̀yẹ́ mọ̀ fún ẹ lẹ́sìn mọ́ iye táwọn ń ṣe ní dùn wọ́n. Wọ́n ní mọ́lídìí wà nù kìíní kan ìwọ bọ́ọ̀ta tírìtì ẹ̀ ẹ wo dọ́mú tírìtì jàwádùn máa ní ẹwọ́ mo ṣe tírìtì ẹ̀ sẹ́nìkan bọ́ta kó dìfà kó ṣe dìfà òpa rẹ̀ ni àwọn tó ọmọ kí wọn fẹ́ dẹ̀ wò ó yíwọ́ wọn yà wọlé padà wọn sọ̀rọ̀ mọ́. Àwọn dèrè tí ọ̀hún wọn pé èébú wọn kà kún wọn bú sí Tìjàní sí èébú lélẹ́yìn wọn bú sí Ibrahim sí mo bú sí Ibrahim. Mo ní tí Ibrahim bá táyé wá lórí ọ̀rọ̀ súnà àti bídíà yìí tó bá jẹ́ pé wọ́n bá padà wáyé bẹ́ẹ̀ tí wọ́n bá fẹ́ bá mi ṣe múná kọ́ṣà máa wín ní wọn torí súnà lèmi dìfẹ́ǹdì tí wọ́n fẹ́ dìfẹ́ǹdì bídíà kì í ṣe pé wọ́n yọ lódò wọn ọba àmọ́ kí ó jù bẹ́ẹ̀ lọ bídíà tí wọ́n fẹ́ dìfẹ́ǹdì yẹn ni ó jẹ́ kórí wọn kú ní tí ò yí ọnu kì í ṣe pé mo máa kí orin tí mò ń sọ but tíìmù tí mo wà tíìmù yẹn dáa. Suratul Hajj àbí verse 15 ní Ọlọ́run ti sọ pé man dhanna an la yansurahu Allah àbí fi dunya wal akhirah ẹ̀ ń bá ti rọ́lọ́run pín. Ok, yọba ń dá fún yín ẹnìkan tí bá ń kọ́ Suratul Hajj ẹnìkan tí bá ń kọ́ bí gẹ̀ Suratul Hajj àwọn àfáànù wọn ti sáré wá jáde. So ẹnìkan ní àbí Ọlọ́run ní ẹ bá rò pé ní sokùn mọ́sánmà wà lọ padà pé wà ránṣẹ́ lọ́n jìnnà wà ó bóyá mú Yorùbá ní sẹ́dí fún mọ̀lẹ́ yẹ́kúta tọ́ra fà lọ gédà gégé dànù wà wò kí bóyá gbogbo kéjù rẹ̀ ń gbogbo ète rẹ̀ ń bóyá yóò wà tí yìí tèmi Ọlọ́run fẹ́ jalla ma la yamut ìtawà bá nù Kùránì o wàláì ayé tó dojúrú ẹjọ́ ayé kọ́ ọ.
Ẹjọ́ ayé kọ́ Kúránì ló
Sọ̀rọ̀ tẹ́lẹ̀ ó gbà àfi tẹ́ bá tẹ̀lé lẹ́tọ́ lè sin.
Ayé tó dojúrú ẹjọ́ ayé kọ́ Kúránì ló sọ̀rọ̀ tẹ́lẹ̀ ó gbà àfi tẹ́ bá tẹ̀lé kẹ́ tó lè sìn.
Ọlọ́ni ẹ gbọ́dọ̀ dán wò wà máa ń yẹ fálídálíkà ẹ bá wà lọ mú ọlọ́rẹ̀ ayò tó nífẹ̀ẹ́ wọn tó ń polongo tó gbé ẹ lórí báyìí èmi ọlọ́mọdé máa polongo Yorùbá ní sẹ́bà ní kálíbà àwọn tí a bọ́ tà yìí kálíbà àwọn tí a bọ́ tà yìí èmi kọ́ ní àwọn àsọ pé a fẹ́ lọ ẹ gbogbo ọba ọyá wọn forí balẹ̀ bọ́ba èmi ó dò yìí ní forí balẹ̀ tó tọ́ ní wọ́n sọ pé ogun lákàyé yọ wà lẹ́yìn yín ẹ láṣeyọrí ìwà sámì. Ọlọ́run bá ń forí jìn, Ọlọ́run bá ń forí jìn àfáà mi ṣé omi kàí lọ àlè ṣé omi Ọlọ́run bá ń forí jìn wọn, Ọlọ́run bá ń forí jìn wọn, Ọlọ́run bá ń kẹ́ wọn. Ṣé omi kàí lù ní bí yẹn bá ń ṣàdúrà fáwọn àwọn máa sàmì tó bá yẹ lẹ́nu tàwa sùlù mùsùlùmí ní ẹ tó ń sọ tó bá yẹ lẹ́nu tàwa sùlù kan ní tí ẹ̀mí máa ń sàtẹ̀gùn tí èèwà ṣe tí Ìsìlámù ní àbí sàmì tí èyí ṣe tí Ìsìlámù ní àbí sàtẹ̀gùn wọ́n níbẹ̀ làwọn ti mọ̀ pàdé àti ìsìlámù ọgbà mọ́ wọ́n làwọn sì ní sàmì mọ́ pé bóyá ní Ọlọ́run wọlá ṣéwù wọlá kìíní kan àwọn àdúrà àwọn òní sáyẹn wọn tọ́lá àwọn àdúrà àwọn olè gbà mí àdúrà àbáyẹ lẹ́gbàá tí ẹ kú ni. Ọlọ́run ní wà máa ń yẹ fálídálíkà ẹ ń bá lọ sí bá nu yín falaysa minallahi fi shay.
ذلك فليس من الله في شيء.
Èmi Ọlọ́run ò ní kankan fi ṣe mọ́ o. Bó o pèrè mùsùlùmí àwa ni ẹ ìfẹ́ ìlú ni búbúlì wá tọ́ ni táwọn àfọ́nláwà ní pupa ń wí ẹ ànábì ní ká nífẹ̀ẹ́ ìlú inú gbàgbọ́ lọ́wọ́ àwa lé ànábì òwì bẹ́ẹ̀ ṣùgbọ́n lódò ní ẹni eruku jálàbí tí ẹ ń ṣe àti kíní tẹ́ máa ń fi ó ti wọnú làákàyè wọn yẹ̀pẹ̀ tẹ́ ń wò. Náà Ọlọ́run bá ní
وليس من الله في شيء.
ilá Ọlọ́run ní tó lè fẹ́ mú yín nífẹ̀ẹ́ wọn ẹgbẹ́ Ọlọ́run wá sáyà fi pé ipò lẹ Ẹ fẹ́ kí wọ́n fi nǹkan kan ṣe yín.
أن تتقوا منهم تقاه.
Ẹ̀hán, ẹ gbọ́ká tí n bá sì sí bí ẹni pé kíní báyìí, ẹ wàá fi hàn bí ẹni pé ẹ nífẹ̀ẹ́ wọn. Ọ̀dà náà sí lẹ́yìn lẹ̀ ń wá ni? Ẹ dákun, ṣé wọ́n gbébọn sí létí ni pé ọ̀yà sọ sọ̀pọ̀tì àbọ̀ sọ̀pọ̀tì wa? Ẹ wá fagídí, ẹ̀yin àwọn èèyàn àmọ́ bọ́ọ̀ta, ẹni tí wọ́n sọ̀pọ̀tì Yorùbá Nation, ẹ kò ní ṣe kíní kan fún. Ṣé bó opinion ni? Ẹ̀yin tẹ́lẹ̀ wà ń lo òyìnbó, ṣé tẹ́nìkan bá lópinion kan, tẹ́nìkejì ọba ti ní èpèlè ẹ máa ń ṣẹ́ fúnra yín, tẹ́yìn náà fi ń bọ́ọ̀ta tẹ́yìn ṣe pé síbẹ̀ lẹ́ wà ń lo òyìnbó ni? Ẹni tí wọ́n jẹ́ wa, ẹ kíní kankan, opinion ni kálukú ló sì rẹ̀ ń tàbí opinion rẹ̀. Kámẹ́ ti gbọ̀rọ̀ ẹ̀sìn gan wọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ̀sìn làwọn fi go against ẹ̀. Ó sì máa sọ pé tí ẹ bá sọpọ́tì, ìyà tí ń jẹ́ ìní ọmọ jẹ yín. Ìyọ̀ jẹ mí o. Ń bá fẹ́nu ẹ̀ pé yà, fẹ́nu ẹ̀ pé yà. Ọlọ́run wá ní ẹ máa gbọ́n tọ́lọ́run wá sọ. Wàláhì áyà yìí á ní mọ̀ràn yìí ní 2014 umura, ọjọ́ tí mo fẹ́ kúrò ní Maka, áyà yìí ni ìmáàmù ká ní Magribi. Mò ń ṣe náfìlà, mo lọ sí tàwáfù wàdà, tàwáfù ìdágbére Magribi rẹ̀ tí mo kí lẹ́yìn ìmáàmù, bóyá ṣòro ìmùlòkì níjọ́ náà kò lè káyà yìí ìjọ mọ́ tó bú ẹkún lórí rẹ̀. Kí lọ ìntọ́ tí ò lè jọ kalọ̀ mọ́ ni ó ní wa yuhadhdhirukumullahu nafsa.
ويحذركم الله نفسه.
Ọlọ́run ní mo sì ń kìlọ̀ ara mi fún yín. Tọ́lọ́ t'Amẹ́ríkà ìjọba sọ pé Nàìjíríà mo ń kìlọ̀ fún ọmọ bọ́ àbọ̀ ẹ wò dààmú tí ọba wa kọ́lọ́ wá ní mo ní ẹ má mú nǹkan lọ́rẹ̀ ayò.
ويحذركم الله نفسه.
Ẹ wo tó lọ́n fi parí àyà wa yuhadhdhirukumullahu nafsa. Ọwá ní kémi ọjọ́ ẹ̀ ṣé wọ́n ló kìlọ̀ ara rẹ fún mi?
ويحذركم الله نفسه.
Ọlọ́run ní wa yuhadhdhirukumullahu nafsa.
ويحذركم الله نفسه.
Ẹ̀yin ọmọ ànábì Ádámù, mọ̀ ń kìlọ̀ ara mi fún ẹ má má gbèrú Islam báyìí wá bá mi, ẹ má bá mi ní tí ò ní dáa.
ويحذركم الله نفسه.
Kí lọ́lọ́run tó fi parí? Ọlọ́run á ní wa ila Allahi.
وإلى الله المصير.
Ibùsẹ̀rí sí yín ọ̀dọ̀ mi sì ni. Síbí mi lẹ́wà bá? Bóyá bẹ̀lẹ́ tí wà lẹ́fẹ́ rí rọrùn sẹ́ẹ̀tún ṣe ni. Kò sí carry over. Ẹ jẹ́ á lọ nú súrà mi. Súrà kanu o. Súratu Maida, aya 57, 58. Quran kí ni?
Chapter 5.
Súrà Quran chapter 5, verse 57, 58. Máa kọ́lẹ̀ tí ń bá parọ́ lọ wò ó. Tó bá yàtọ̀ sí tọ́lọ́ ń sọ. Kí lọ́lọ́run wí? Ọlọ́run ní yá ayyuhal ladina amanu, ṣèṣe amanu.
يا أيها الذين آمنوا.
Ọlọ́run ní mo pẹ̀lú olùgbàgbọ́ òdodo.
لا تتخذوا الذين اتخذوا دينكم هزوا ولعبا من الذين أوتوا الكتاب.
Ọlọ́run ní ẹ gbọ́dọ̀ mú àwọn tó jẹ́ pé ẹ̀sìn yín awẹ́wà àwàdà ní kẹsìn yín kún. Wọ́n á lè kà kó nǹkan gidi wọ́n bá yín ṣe. Tí ẹ bá ka ẹ̀sìn yín kó nǹkan gidi wọ́n bá yín ṣe. Ọlọ́run láwọn tí wọ́n fi ẹ̀sìn yín ṣawẹ́wà, Ọlọ́run lẹ́ gbọ́dọ̀ mú wọn lọ́rẹ̀ẹ́.
من الذين أوتوا الكتاب
Nínú àwọn Christian àtàwọn Jew, mi ń kọ́ bílì kan àwọn tá a fún tíra.
من قبلكم.
Wàlìkù fárọ̀ àtàwọn kèfèrí.
والكفار أولياء.
Fárọ̀ bẹ máa tún sọ́sẹ̀ bọ. Ọlọ́run ti dákọ̀ Christian, ó ti dákọ̀ Jew. Ọlọ́run ní wàlìkù fárọ̀ àtàwọn ọ̀sẹ̀ bọ, àwọn olóòdùà, àwọn oní Àmọ̀tẹ́kùn, àwọn oníṣàngó, àwọn ọlọ́ya, àwọn oníkìníkan. Ọlọ́run ní ẹ gbọ́dọ̀ dánwò àólìyá.
أولياء.
Sáà kí mo túmọ̀ wà líyùn fún yín lọ́nà tó pọ̀. Ẹ gbọ́dọ̀ mú wọn lẹ́ńtẹ́ nífẹ̀ẹ́. Wattaqullaha.
واتقوا الله إن كنتم مؤمنين.
Ọlọ́run ní wattaqullaha, ẹ bẹ̀rù Ọlọ́run. In kuntum mu'minin.
إن كنتم مؤمنين.
Tó bá jẹ́ pé olùgbàgbọ́ òdodo ni yín, ẹ dákun. Kí ló dé tá a fi ń pariwo? Ọlọ́run tó bá jẹ́ pé olùgbàgbọ́ òdodo ni yín, tí mo sọ pé ẹ ṣe ní kẹ́ ẹ má ṣe, àbí tí mo ní ẹ má ṣe ní kẹ́ ẹ má ṣe. Tẹ́ ẹ bá ti aṣọ olùgbàgbọ́ òdodo, ẹni jẹ́ òun Yorùbá Nation. Èmi ọ̀wà ara wọn ayé lé ńlẹ̀, ìwà ní ẹ̀mọ̀ ayé tá a wà yìí, hey, àkànjá ni kí n solution bọ̀ ń bẹ́ẹ̀. Àfọ̀nláwà ní pupa. Orí òpè, òpè kankan ni o. Gbogbo ọ̀kọ̀ọ̀kẹ́ eléyìí lọ́dọ̀ àwọn bàbá àti àwọn bàbá alámúnigun wọ́n pẹ́ bọ́rẹ́ ni. Olùsí ààrẹ ọ̀wọ́n wá kíní, o tún wá ń bọ́ta láì lójútì. Ọwọ́ àmì ẹni tó dá wàhálà lẹ́sẹ̀ ní lọ́rùn. Ìwọ lọ ń dá sọ̀rọ̀ kíní, ẹ̀ kíní kan bọ̀, ẹ̀ tẹ́ bá dẹ̀ wò, kíní kan, gbogbo ẹ̀ tẹ́ bá dẹ̀ wò, ṣé ńgbà tí ìjọba wa dẹ̀ wò ní ìsìn, ìjọba ṣe é lérí sí ni? Ìjọba ṣe é lérí sí ni? Kálukú ò sí bọ́ta.
Tó ń bẹ́ẹ̀ ni kò yẹ kí nǹkan kan lọ lánàá lọ́dọ̀ nílẹ̀ Yorùbá. Kódà gbogbo ẹ̀yin tẹ́sán pẹ̀ sọ̀pọ̀tì ń pátá, kálukọ́ pa bíṣẹ́ rẹ̀ tì, kálukọ́ pa kó kakíní pé a ẹsẹ̀ ìkẹrẹ rárá o, béèyàn kú báyé ṣe máa ṣayé lọ ọmọ Yorùbá. Ike fẹ́sọ̀ àti wọn kẹ́ bí kú bá wọn tá ló ṣẹ́jú méjì ní pé ẹ sáà máa bẹ́ẹ̀ náà kọ́lá ń jẹ́ máa rówó rà ọ̀tán nù. Ìwọ náà wà ní pupa, ó ṣe bọ́ta kò ní no kó bọ́ta declare ara rẹ pé èmi ní ìjọba mo sọ̀pọ́tì, mo fẹ́ kú fúlù mi, kọ́ wá òwe wà lìjẹ́ náà, kó òwe wà lìjẹ́ náà. Ìfẹ́ rojọ́ pọ̀ mẹ́ọ̀, ẹ jẹ́ ń lọ bí Suratu Mumtahina tí a kí mo ní àyà pọ̀, so mo ti ka méjì báwọn, mo fẹ́ ka mẹ́ta torí mi ò fẹ́ mẹ́ mi ò ẹ̀rọ kí n tó kàyàn, ẹ jẹ́ ń fún aníkàsí ayé lè kọ̀ yẹ ká mọ́kà. Suratu Nisa, Quran chapter 4 verse 138 139. Ẹ máa gbọ́n tó lọ́n sọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mú kèfèrí lọ́rẹ̀ ayò, ọlẹ́bọ lọ́rẹ̀ ayò, tẹ́ ẹ̀ ń pèsè, tẹ́ ẹ bá tiẹ̀ ti rí symptoms ẹbọ báyìí, ẹ̀rù gbọ́dọ̀ bọ̀ ẹ́ ọjà wọ́ ni munafiki ni ẹ̀gbọ́n tó lọ́n sọ. Bashiril munafikina.
Bashiril munafikin.
Ọlọ́run wà nàbí jọ máa bá ń fún gbogbo munafiki, máa bá ń fún ọ ní ròdùnú yàlẹ̀. Ẹ bá gbọ́ ṣé bàṣẹ ṣé bìṣàrọ̀ nù.
Adhaban alima.
Ọlọ́run wà nàbí máa fún ròdùnú pé ìyà ń bẹ́lẹ̀ gidi ni o, ìyà pákéjì ìyà well prepared with full factory AC ìyà.
Bi anna lahum adhaban alima. Alladhina yattakhidhuna al-kafirina awliya.
Ẹjọ́ tó wà láìláà ẹgbùn bọ́lọ̀ ń ṣe ń kìlọ̀ torí tọ́ lọ ẹjọ́ ẹjẹ́ àṣì Ìsìlámù tòótọ́, ẹ̀yin oní kọ́mẹ́ǹtì òsì ṣé ẹ mọ̀ gbogbo tẹ́ ń kọ́ wàlẹ́kọ́tù yẹ kókọ́.
والخط يبقى زمانا بعد كاتبه وصاحب الخط تحت الأرض
مدفون.
وصاحب الخط تحت الأرض مدفون.
Àfààní wàlẹ́kọ́tù yẹ kókọ́.
والخط يبقى زمانا بعد
Sórí ń tọ́ ọkọ sáà Facebook náà ni yóò máa wà lọ́gbèrè. Wọ́n ń kọ́mẹ́ǹtì ọ̀hún rí ọ̀rọ̀ ẹbọ, inú ẹ̀ dẹ̀ ń dùn, ọ̀dẹ̀ tó ń kọ́mẹ́ǹtì wọn nítorí pé ó fẹ́ gba nation ni. Ó sì rí ẹbọ inú ìlú tí ẹ lè bàjẹ́ pé àní tí ẹ fẹ́ gbọ́ ẹ àwọn ẹ̀rẹ́ kan wà ní. Ẹ tó kọ nǹkan yóò dẹ̀ ti bọ́ sábẹ́ kòtò, ẹ máa gbọ́ tọ́nà ń sọ ń bì.
بشر المنافقين بأن لهم عذابا أليما.
Ọlọ́run wà níbí bá ń sọ fún gbogbo amùnàfíkì pé ìyẹlẹ́tẹ̀lérò well prepared, full factory AC fitted ìyà ó ti wà nílẹ̀. Ẹ̀hẹ́n.
الذين يتخذون الكافرين أولياء.
Ọlọ́run láwọn tó jẹ́ pé àwọn kèfèrí ni wọ́n mú lọ́rẹ̀ẹ́ ayò.
من دون المؤمنين.
Wọn ò mú mi ní ẹgbẹ́ wọn kí wọ́n jọ máa ṣe, wọ́n wá nífẹ̀ẹ́ kèfèrí, wọ́n wá ń polongo ẹbọ either directly or indirectly. Ẹ wá nítorí ẹjẹ́ àgbàgbé lẹ́yìn ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ là ń sọ. Gbogbo bí tẹ́ bá ti wà tẹ́ bá ti ní ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ là ń sọ, orí ibú àwùjọ ni. Gbogbo bí tẹ́ bá ti wà tẹ́ ní ẹjẹ́ àjọ̀rọ̀ ẹ̀sìn lẹ̀ ó yẹ kó dé kó mẹ́ríkà torí tí mi fi wálé nù, tí mo fi wáyé nù, wà má kàlá tó lè dín náà wà lè ń sà ilá ìyá àbùdù náà wá nítorí tí mo wáyé wá ṣe kí n yọ ọ́lẹ̀ Ọlọ́run má jẹ́. Ẹ gbọ́ ní àfáà ní àmọ́bọ̀nà nítorí tí mo bọ̀ ń bọ̀ bí oníwo ó ní Ọlọ́run wá ní àyẹ́kútẹ̀ wú náà ìdá òun lè ní ìzà.
أيبتغون عندهم العزة.
Sí agbára lẹ̀ ń wá lọ́dọ̀ wọn?
أيبتغون عندهم العزة.
Séyìí lẹ̀ ń wá lọ́dọ̀ wọn ni tẹ́ fi wò pé ẹ̀kẹ́ níyì, ẹ̀kọ́ ẹ̀kẹ́ níyì ẹ̀ méje ń tẹ́ lọ́dọ̀ wọn. Ayẹ̀kútẹ̀ wú náà Ọlọ́run sì tún béèrè béèrè báyìí.
عندهم العزة.
Ṣé agbára lẹ̀ ń wá ní àbí yìí? Ayẹ̀kútẹ̀ wú náà indahumul izza.
أيبتغون عندهم العزة.
Ẹ wà gbọ́n tó lọ sọ ọlọ́ni fa innal izzata lillahi jami'a.
فإن العزة لله جميعا.
Tí wọ́n bá ní iyì agbára Ọlọ́run nìkan ló ní gbogbo ẹ̀.
إن العزة لله جميعا.
Sọ́lọ̀ wá ní sọ́lọ̀ ló ní àbọ̀ lọ́nkọ́.
Ilé ẹni tí a wọ̀ tí a kó gbogbo nǹkan ìṣúra tí a kó kó ń bẹ̀ sọ ẹ̀wọ̀n orí kó ẹja fèsì reality tó ẹ̀ pé oògùn ti ń jẹ́ ni. A Ọlọ́run, la ilaha illallah, ẹni tí ọ̀lọ́lọ́ ọmọ kòfò nísìn wọ́n palẹ̀ gbogbo nǹkan tọ́jọ́ ṣúra, àwọn nǹkan ń wòran tí wọ́n fi ń kó lọ sọ́lọ́nù àrọ́bá àrọ́gbọ́n àrọ́gbọ́n yẹ̀bùlù sálábánú yẹ bìrásì yìí.
يبول ثعلبان برأسه.
Ṣé Ọlọ́run ní tí DSS ń kó Ọlọ́run nu? Ṣé tí ó sọ yẹn nu? Ní tí ó ṣe tí ó sọ yẹn DSS wa kó gbogbo ẹ̀ wá rí ẹ wàá mọ tó wá bá mi nú jẹ́ bí inú tó wá jẹ́ jáde ní pé àwa rí gbére ọ̀dẹ wọn tó wá hàn pé òṣìṣẹ́ rí kó lórí ibú lẹ́yìn àfa ẹ̀yìn àfa ẹlẹ́bọ.
أرب يبول ثعلبان برأسه، لقد ذل من بالت عليه ثعالب.
بانت
Ẹwẹ́rí ibú. Ṣé bá fà àkàlẹ́ ọkọ̀ nǹkan sí nǹkan yẹn lá? Ẹwà ẹ̀kẹ́ wa máa bèrè pé sùúrù àbá bá kú sí yọ wà lìjẹ́ náà kọ́dà kò kúnnú kàbà. Wọ́n gbé pé níbí oṣù hàn kí ó sì àrọ́bùn sọ́nà àyẹ̀tẹ̀gùn náà ń dà wọ́n lè yí sà.
أرب
Ẹwọ́n bọ́lọ̀ sí yẹ̀yẹ́, ẹwọ́n bọ́lọ̀ sí yẹ̀yẹ́. Ìwọ tó bá lè wọ́ọ̀tì wá sí mi dáadáa, mo ti sọ, mo sọ sọ, mo ní kò sí ẹni náà láyé tó lè pèrè ẹ̀ lálágbára. Ọlọ́run ó jẹ́ ọ yẹpẹrẹ tẹ́ fi mọ̀ pé èmi lálágbára. Kò sí ẹni náà. Àfi tó jẹ́ pé ìjàgbára rẹ̀ kì í ṣe ibi tó ti gbàgbára, ẹ bá gbàgbára nu tọ́lọ́ ní e. Ṣé Ádámù wọn ọ̀tẹ̀ tí wọ́n jáde láyé? Ṣé Kàmálù Dínì Ádàbí wọn ọ̀tẹ̀ tí wọ́n jáde láyé? Bàbá ní máa dùn ọ̀tẹ̀ tí wọ́n jáde láyé. Torí pé àwọn eléyìí ò gbàgbára wọn níbi èṣù, wọn gbàgbára wọn bí tọ́lọ́run. Bàbá kí ọ̀tẹ̀ tí wọ́n jáde láyé, gbogbo àwọn bàbá abálá alámúnigun ọ̀tẹ̀ tí wọ́n jáde láyé. Wọn wá dà ọlọ́ni àyẹ̀kútẹ̀gbúna ìndàhùnmul izza.
أيبتغون عندهم العزة.
Ṣé agbára lẹ̀ ń wá? Ṣé iyì lẹ̀ ń wá ni? Èmi Ọlọ́run ni mo ní. Tí ẹ dákun bí ẹ máa kọ́ wa ní ìsìn, tí ẹ máa kọ́ wa ilẹ̀.
فإن العزة
Kọ́dà bí èèyàn pa mí lórí tí mò ń sọ yìí, wà láì mọ̀ pé mo kú dà. Mo fọ́ lọ́sẹ̀ lẹ́rìí, ọkàn mi balẹ̀ bàjẹ́ torí pé kì í ṣe pé wọ́n sì mí mọ́ Yorùbá Nation. Ọlọ́run sì mọ̀ pé mò ń dìfẹ́ǹdì pé kò sẹ́ bọ́ọ̀dì. Bí ẹ bá pààyàn ni, kí wọ́n ní nìkan kírun lọ́wọ́ níbi Yorùbá Nation, wọ́n wá yìn bàn gbére ọdẹ wà lára ẹ̀, ó kú sófò, àlòkú sófò. Tí ẹ bá mú mùsùlùmí, tí ẹ máa lọ, agbára wa ń bẹ lára wa. Kí ni agbára wa? Àdìkárù mú èrí kò ṣébi ń ta ní ọmọ sọnù àdìkárù ọ̀há bí súnmọ́ ẹ̀ dílé àdúrú máa sì máa ń ṣe ń fìdárí wọ̀ lábí sàmẹ́ wà wà sẹ́mi nàlẹ́ ní wọ́n gbé lọ polisi sọ́jà bọ́ lẹ́nu wa ni. Wọ́n èyí sọ pé àti lágbára rẹ̀ kò. Wọ́n yà láwọn mú mùsùlùmí ni wọn ò lè lágbára rẹ̀ kò. Wọ́n èyí lágbára mùsùlùmí kó náà. Ibo lọ wá, ibo lọ lágbára wà? Ibo lágbára wà? Wọ́n á kó gbogbo agbára báyìí. Ó wá di DSS, agbára fò d'Àbújá. Agbára fò d'Àbújá báyìí. Ṣé n tó fẹ́ sọ̀yàn gangan nù? Tó yẹ kó gbiná, kó ju DSS fọ́ dànù.
ولو كان ربا
Tó bá jọ́nà ní káyọ̀ yẹn náà ò náà sọ̀rọ̀.
كان يمنع نفسه.
كان يمنع نفسه.
Inú àwọn arísì táwa fi bọ́ tó fẹ́ fi sọ̀rọ̀ ẹni pé a fẹ́ fi gbàbẹ̀ ń wọlé síta òyìnbó pé ọ̀kan ṣoṣo Ọlọ́run ní bẹ́ẹ̀.
Ọ̀kan ṣoṣo,
Ọlọ́run ní bẹ́ẹ̀.
ọ̀kan ṣoṣo
Ọlọ́run ní bẹ́ẹ̀. Ọ̀kan ṣoṣo Ọlọ́run ní bẹ́ẹ̀.
Máa sí ewé
Kò má sí egbò, sáwùrí kò sí gbèkúdé.
kò má
Kò má sí ọgbọ́n, kò má sábùyẹ̀.
lẹ́ni lórí
Nípa kádàrá tọ́lọ́run ṣètò lórí aráyé ọmọ Ádámọ̀. La ilaha illallah, ọ̀kan ṣoṣo Ọlọ́run ní bẹ́ẹ̀.
Láò La ilaha
Illallah, ọ̀kan ṣoṣo Ọlọ́run ní bẹ́ẹ̀.
sórí ìtàwíìdì yẹn gan àwọn bọ́ta. Àwọn afẹ́ pèpè sí pèsè rí nǹkan ẹ̀yin àfọ́ onínáǹkàlì ibú síbẹ̀ ẹ̀yà náǹkàlì sára gbére ọ̀dẹ só ṣiṣẹ́. Ayabutagu náà ń da ohun lè zà.
أيبتغون عندهم العزة.
Walillahi al-izzatu jami'a.
ولله فإن العزة
Alaihi wasallam. Ayé àti máa fi parí agbègbè bẹ́ẹ̀. Ó sì Ọlọ́run sallallahu alaihi wasallam. Ali ní ànàbí ìran òun àti Zubairu àti Mikidad ipe ẹ máa lọ sí àìtí à ń pè ní rọ́ọ̀dọ̀ kha'in fa inna biha dha'inatan. Ànàbí ni ẹ máa lọ sí àyè tí à ń pè ní rọ́ọ̀dọ̀ kha'in torí pé obìnrin kan bẹ́ẹ̀, obìnrin yẹn àṣírí àwa mùsùlùmí ó ti fẹ́ lọ tú ní Maka, lẹ́tà kan bẹ lára rẹ̀, ẹ lọ gba lẹ́tà yẹn wá. Ńgbà wọn débẹ̀, wọ́n bá ní dìgì tánàbí júwe ayé, ànàbí bá débẹ̀, Ali àti wọ́n bì lẹ́tà wo ní bẹ lọ́wọ́ rẹ̀? Ó ní kò sí lẹ́tà kankan lọ́wọ́ òun. À wọ́n ní wá bì anukadibu Rasul wa nusaddiquk. Àwọn sọ pé ànàbí ń parọ́, ànàbí ní lẹ́tà ń bẹ lọ́wọ́ rẹ̀, sáwà sọ pé ọ̀lọ́ sòtọ́ ọ̀rọ̀ ibi àwọn sàbẹ̀ wà nù tánàbí bá ti sọ̀rọ̀ fáwa àwọ̀ ọgbà táyé kú ni. Tó ọba mú lẹ́tà jáde nujarriduki mina thiyab, àgbàsọ́lá rẹ̀ ní ìsìn. Ó ní ẹ̀sìn mi jẹ́jẹ́, ọkà mú lẹ́tà jáde, mọ́ mú wulẹ̀ mú jáde máa so wọ́n wá mú dọ́dọ̀ ànàbí sallallahu alaihi wasallam. Nígbà mú dọ́dọ̀ ànàbí, ọya tá ń fi lẹ́tà, tá ní lẹ́tà, ọya ìgbà lẹ́tà ọwọ́ rẹ̀. Nígbà wọn da ọba di lẹ́tà yìí wá láti ọ̀dọ̀ Hatib ibn Abi Balta'a, sàbí dáadáa, sàbí pàtàkì, sàbí alálùbáríkà. Hatibu náà sì wá ń jókòó, òun lọ́kọ lẹ́tà sáwọn apá kan nínú àwọn ọ̀sẹ̀ bọ́ ipe ọwọ́ aṣọ díẹ̀ fún ọ pé bánàbí ṣe ṣe yóò alẹ́wà ń jọba yìí ó wọ́n sà táwọn àṣírí ní táwọn mùsùlùmí tá à ń ṣe ó tún fún wa. Ànábì bá ní Hatibu dà ndé tí wọ́n lọ ní lẹ́tà yìí. Ah, Umaru ní ànábì jọ nítorí Ọlọ́run, sọ ẹ kó o tún máa béèrè béèrè lọ́wọ́ ẹni dáàni adìrúbò rúkọ̀hù jíǹdí orí rẹ̀ hadal munafik munafik lélẹ̀. Ànábì ní ya Umar, fara ẹ̀ balẹ̀, sọ wà ń bẹ́ ìjọ kìnìún àná tọ́lọ̀ ń sọ ikú gbogbo àwọn tó bá mi jagun Bádìrì kí wọ́n máa ṣe tó bá wọ́n fa inna maw'idahumul janna, pé àfi àìmọ́kù wọn ni wọ́n mọ́ wà lìjẹ́ náà. Hátìbù yìí náà tó bá mi jagun Bádìrì ní fara ẹ̀ balẹ̀. Ẹ̀wùn kẹwàá àwọn sàbí kẹ́nìkan wá ta sírò àwọn eléyìí 313 làwọn tó kọ́ jagun Bádìrì náà. Bí àwọn ìṣẹ̀lẹ̀ kọ̀ọ̀kan sí wá ń ṣẹlẹ̀ nígbà tí sọ wípé lágbájá ò ti dọ́mọ àlìjẹ́ náà, àwọn tó wá lòun dọ́mọ àlìjẹ́. Ẹ wo iṣẹ́ tí Hátìbù ṣe o, iṣẹ́ tí Hátìbù ṣe o. Hátìbù bá ní ànábì ìndálẹ̀, ṣùgbọ́n tí mo wò ní pé torí tọ́lọ́ àti ànábì náà làbí sáà Mẹ́dínà, mo ní kó bá ti lọ mọ́ náà fámìlì lọ, mo á wò pé tí n bá tẹ̀ ń ṣe bá wọn ò fi lè bá mi protect dúkìá mi, kì í jẹ́ kí wọ́n sọ pé wọ́n kẹ̀lé wò jọ́ kẹ́kọ́ ní gbogbo mùsùlùmí tó wà ní Mẹdínà ẹja máa jólé wọn. Wọ́n lè mọ̀ ká Hátìbù tí wà ní í ṣe o, wọ́n lẹ́ẹ̀mọ́dọ́ máa fi protect fámìlì mi àti ilé mi tó wà ní. Ànábì wa dákẹ́. Ojú ẹsẹ̀ Ọlọ́run sì sọ Suratu Mumtahina, Quran chapter kínní, Quran chapter 60, Ọlọ́run sọ kalẹ̀ pé yá ayyuhal ladina amanu.
يا أيها الذين آمنوا.
Ọlọ́run ní mo pẹ̀lú olùgbàgbọ́. Àwọn àfáà ní níjọ́ náà lọ́n torí Hátìbù ní àyà ìfisọ̀kalẹ̀, Ọlọ́run ò pè ń kèfèrí àti gbogbo àwọn sàbí mùmìnì ni wọ́n tó tí wọ́n sì ṣe tó ṣe. Ọlọ́run ní látòní lọ.
لا تتخذوا عدوي وعدوكم أولياء.
Ọlọ́run ní ẹ gbọ́dọ̀ látòní lọ àwọn ọ̀tá mi àtọ̀tá yín tí ẹ bá béèrè pé ta lọ̀tá wa tọ́ ọ̀bà dá mọ̀, àkọ́kọ́ Christian, ẹ̀kejì Jew, ẹ̀kẹta ọ̀sẹ̀bọ, ẹ̀kẹrin ṣàìtọ́n, àwọn ọ̀tá rẹ nu. Èyí tó tó wá kú lọ lẹ̀mí ara rẹ gangan ọ̀tá rẹ nu. Ọlọ́run wá ní àwọn ọ̀tá mi tẹ́ ẹ mọ̀.
لا تتخذوا عدوي وعدوكم أولياء.
Ẹ má mọ ọlọ́rẹ̀ ayò kí wọ́n lẹ́mọ̀ ṣe tùsírúnà ilé yín bílí mọ̀ wá dẹ̀.
تلقون إليهم بالمودة.
Ọlọ́run tẹ́ wọ́n wá dọ́gbọ́n nífẹ̀ẹ́ wọn, ẹ máa nífẹ̀ẹ́ wọn. Sóti ẹ bá ìtí afẹ́ ló ń bẹ gẹ́gẹ́ nu. Inú àyà mi Ọlọ́run ló tùsírúnà ilé yín bílí mọ̀ wá dátì tẹ́ dọ́gbọ́n máa nífẹ̀ẹ́ kọ̀kọ̀ sí ẹ. Ẹ má dẹ̀wò. Àwọn àyà ìlarí. Mo wá sọ yí pé ìjọba àti ọkọ àwọn mùsùlùmí sáà tí mo lùsè wa báyìí pé kìí ṣe pé a go against Yorùbá Nation, ṣùgbọ́n ẹbọ ńlọkó sínú àwọn àtẹ̀bọ̀ òsì ní nǹkan kan sí. Tó bá fẹ́ di mùsùlùmí gidi, bánà bí Ibrahim ṣe sọ ni pé ó sọ fún bàbá rẹ̀, bàbá tó bínú gẹ́gẹ́ àti gbogbo àwọn èèyàn, ó ní èmi o, mo ti bọ́ pábọ́sẹ̀ kúrò ní gbogbo tẹ́sí pátá á ìyìn sí. Ó ní kíní kan wálé gbàgbọ́ Wàbàdá báyìí náà wà báyìí náà kọ́mọ̀lì bàgùdọ́ àtàtúmínú láti sin ìkórira Ibrahim sọ́bà ẹ̀rẹ́kùn ìkórira rẹ̀ ní ti ṣẹlẹ̀ láàrin èmi bàbá rẹ̀ ní báwọn o. Ọlọ́run sì nìkan tẹ̀lé Ibrahim. Ìkórira rẹ̀ ní ti ṣẹlẹ̀ hatta tu'minu billah. Tẹ́ẹ̀fì gbọ́lọ́ngbọ́ nígbà tó padà ní ìfẹ́ òtò wa kò sí ìfẹ́ mọ́ o. Ẹ̀sìn lẹ́fẹ́ kẹ́nà bí Ibrahim afẹ́ ṣe léyà òsì Ibrahim. Ọ gbàgídọ́ àbí súrà wo ni ẹ máa ń wá jáde? Mùmtáyínà náà mọ̀ tí ẹ ní Quran 60 náà ní o, Quran chapter 60 verse kí ni bá ń wá jáde torí máa ń lẹ́ka
Ìsàlẹ̀ tó gùn yẹn.
ọwọ́ ìsàlẹ̀ náà ní àyà kelo, àyà kelo, àyà ẹlẹ́ẹ̀kẹrin, kí lọ́lọ́run wí?
قد كانت لكم أسوة حسنة في إبراهيم.
Ọlọ́run ní àpèjúwe dáadáa ti wà fún yín tí ẹ fẹ́ soríire, ẹ lọ kọ́ sí Ibrahim kọ́tà.
والذين معه إذ قالوا لقومهم إنا براء إنا براء منكم.
Búrọ̀ Ọlọ́run nígbà wọ́n sọ Ibrahim àtàwọn tí ń gbà wọ́n wá sọ fáwọn èèyàn wọn báwọn náà ṣe ń sọ fẹ́yìn Yorùbá Nation lèmi náà fẹ́ sọ yìí. Ibrahim mọ̀ kọ́ sí o, àwọn náà sọ fún Yorùbá Nation pé iná búrọ̀ áwù mi kún, àwọn alùsùn náà búrọ̀ áwù mi kún, àwọn àbọ̀ pọ́pọ́sẹ̀ kò ń bí yín o lọ́dọ̀ yín o.
إنا براء منكم
Máa ta bùdú náà mi ń dú.
ومما تعبدون من دون الله
Àti gbogbo tẹ́ ẹ fẹ́ fi ṣe súra tẹ́ ẹ fi rí Yorùbá Nation gbà, inú rẹ̀ lògùn wà, inú rẹ̀ lọ́bàtálá wà, inú rẹ̀ ní kíníkà wà, inú rẹ̀ lọ́sùn wà, inú rẹ̀ ní kẹ́ lọ wọlé wájú àwọn ọba wà. Ẹ wá ní kémi náà jọ ẹ̀yin kémi máa gbé kúrú sí yùbọ̀ kí n dá gàrí àti iyẹ̀pẹ̀ kí n dá papọ̀. Rárá o, iná búrọ̀ áwò.
براء منكم ومما تعبدون من دون الله كفرنا بكم.
Ayé àti mọ̀tẹ́lẹ́ wọn. Kàfárí náà bì kún mọ́tàkó Oòduà Nation. Kàfárí náà bì kún mọ́kànlí sí yín o.
كفرنا بكم.
Kàfárí náà bì kún payíntì.
كفرنا بكم. كفرنا بكم.
Àtà wàbádá
وبدا بيننا وبينكم العداوة والبغضاء
wálé bàgìdọ́ọ̀wù. Ibrahim ní látòní lọ àdáwà ọ̀tá wálé bàgìdọ́ kákòrìlà rẹ ni ó ti ṣẹlẹ̀ láàárín àwa àti yín.
والبغضاء أبدا.
Abadan, forever. Ọlọ́run ní jẹ́ join forever abadan. Ayà tí mo tẹ̀lé níyẹn o, wá bú mi kọ́ ọmọ bú àyà abadan.
أبدا. أبدا حتى تؤمنوا بالله وحده.
Títẹ́ fi wá gbọ́dọ̀ ń gbọ́ tẹ́tọ̀ pé ó yẹ jẹ́ àjòkò, kí ni solution? Solution kọ́ ni pé ká sọ pé ẹ àwọn bàbá wa àwọn alálẹ̀ ilẹ̀ wọ́n tó lọ́gùn wọn alálẹ̀ ilẹ̀ yóò gbé yìí, mùsùlùmí náà mọ̀ tó sáá ní. Ọlọ́run má jẹ́ alálẹ̀ òsì wo.
كفرنا بكم وبدا بيننا وبينكم العداوة والبغضاء أبدا.
Abadan ni o.
حتى تؤمنوا بالله وحده إلا قول إبراهيم لأبيه.
Ọlọ́run ní jẹ́ tèmi àtẹ́bọ́ parí o. Ọlọ́run ní gbogbo tí Ibrahim ṣe ní ẹkọ́ sí rẹ̀, àyàfi nǹkan ẹyọ kan ní kẹ́ mọ́ fi kọ́ sí rẹ̀. Ọ̀rọ̀ tó sọ fún bàbá rẹ̀ nígbà tí ìjárò bàbá sọmọ fẹ́ gbé, bí ìjárò ẹ̀yà ṣe fẹ́ gbé ẹ̀yìn kan, ẹ̀yà Yorùbá ni mí. Ọlọ́run mọ̀rọ̀ sọ́pọ̀. Ọlọ́run ní ẹ̀hàn ibẹ̀ ẹ mọ́ kọ́ sí rẹ̀.
لأستغفرن لك.
Ibrahim ní ọ̀dà bá mi ti máa sọ fún yín báyìí wọ́n lọ́nà láforíjì yín tọrọ àforíjì fún yín. Ẹlòmínú òní ẹ wo Ọlọ́run bá ti máa forí jiyàn ní tí kálukú bá ṣe já fílẹ̀ níbi ẹbọ. Èmi kọ́ ẹ wọ́n sá gbìyànjú wọ́n ṣe kíní kan Ọlọ́ọ̀bá ní forí jiyàn. Ọlọ́run rárá mọ́kọ́sí Ibrahim bẹ́ẹ̀ ọ èmi àtẹlẹ́bọ̀ ní nǹkan kan ṣe papọ̀. Ẹlẹ́bọ̀ wà rẹ̀ ọba àdá kọ̀ bá náìsì kọ̀ bá sí gbogbo ẹ̀ ọ́ náìsì ṣòfò.
وما أملك لك من الله من شيء. ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير.
عليك توكلنا وإليك
Ìyọ̀nba kí wàá nídìí ìjọba sẹ́ni gbogbo ẹni tó bá ń jáde síjọba ó ṣe rẹ̀ ni o. Súnà tí a kọ́ a pé ẹ gbọ́dọ̀ jáde síjọba, má ṣe protest. Ẹ gíníkà àwọn alùsùnà nínú ọ̀rọ̀ gíníkà àlọ́ tẹ̀ríba ni, ọ̀ tẹ̀ríba bá ṣe Ọlọ́run ni, ọ̀ tẹ̀ríba bá ṣe Ọlọ́run ni. Ṣé wàá rí kíjọba wọnú ilé ẹni tí wọ́n wọnú ilé rẹ̀ yìí kí wọ́n wá ba gbogbo nǹkan jẹ́ bá wọn? Kẹ́nìkan wò pé ha ṣé tíjọba sì ṣe sọ́dà kò yí ọ ni. Padà sínú sọ́ọ̀tù Námúlì, Ẹ̀rí làwọn máa ń fi jagun, ẹ̀rí ni. Ṣé kúrò ní wọ́n sọ ọ̀rọ̀ kalẹ̀ sọ́ra nàbí Sulaiman alayhi salatu wassalam. Inú táwọn afáwà sọ fún wa ni pé ẹyẹ báyìí oní máa ń sì yíbo Sulaiman lórí tí ò ní jẹ́ kó ràn ọ́ pa. Ó ti wá mọ orúkọ ẹyẹ kọ̀ọ̀kan tó wà láàyè kọ̀ọ̀kan. Údíúdà wá sí ẹ lọ, ayé rẹ̀ wá sófo, òun wá pa Sulaiman lọ́wọ́ agbójú òkè báyìí pé a mẹ́lì lá àrọ́ ní údíúdà. Súrọ́tù náà ń bí ayà pé
وتفقد الطير.
Quran chapter 26 verse 20. Ọlọ́ni wọ́tàfà kọ́dà táírọ̀ kọ̀kàrẹ́ yẹn mọ́ni kò rí údíúdà fàkọ́ọ́là.
وتفقد الطير. فقال ما لي لا أرى الهدهد أم كان من الغائبين.
Máa yára máa gbọ́ ọ sí orí ẹlẹ́ o. Kùránì ní ẹ̀ka wàláì ẹjẹ́ àka Kùránì àkà mílì ní àká. Ọlọ́ni máa lì lá àrálí údíúdà amúkánà Sùlẹ́mánù ní kí ló dé údíúdà dà amúkánà mílẹ̀ ó ti rìnrìn òsì lọ lọ́wọ́ àti ìbá nà wú.
لي لا أرى الهدهد أم كان من الغائبين. لأعذبنه عذابا شديدا.
Ń ó fìyà jẹ tọ́ba dé màá nà débi pé àwòlà àdìbà nà wú
أو لأذبحنه.
tàbí kí n dú lónìí kọjá pé nínú àníyàn pàjẹ́.
أو ليأتيني بسلطان مبين.
Bísọ̀lẹ̀ tàbí kọ́ mẹ́rin wá fún mi kó proof evidence. Ẹ wò Sùlẹ́mánù gan retí ẹ̀rí. Àwọn abẹ́yẹn bídíà sọ̀rọ̀ ẹni sọ̀rọ̀ ẹ̀rí là ń sọ. Ẹ̀ ń ṣépè fún àní ta ló ṣépè fún ọ? Níbo láti kó gibọ̀? Ọ̀rọ̀ ẹ̀sìn ọgbàjà náà àní ọmọ ṣe bídíà mọ̀ káwọ̀ kan sọ mọ́bùsà àbí àwa ní kinní kan mo tó tó sọ. Máa ń sábà àṣàbí fa alẹ́ ìlà nìtúlá ànábì lẹ́ má bùsà àbí mi ká dáa fún o, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, gbogbo anybody tó bá bùsà àbí ànábì ká yẹ. Àwa ní ìyẹn ò ní dùn ẹlẹ́mìí àwọn pé àwọn àfáà ọmọ bùsà àbí èmi ọ̀dà àfáà yín. Anybody man sábà àṣàbí fa alẹ́ ìlà nìtúlá wà á máa gbókọ tó bá wọ̀ sí ṣé ó làgbájá ńkọ́ wọ́n wà bẹ́ẹ̀, kíní kan kọ́ wọ́n gbà bẹ́ẹ̀, kíní kan kọ́ wọ́n gbà bẹ́ẹ̀, filling the gap ni kò sí tó kàn mí man anybody dédé rẹ̀ ẹnìkan yẹn wọn lẹ́wọ̀n kẹ́ àwọn tọrọ àwọn mádùn ọ̀bọ̀ tọ́ àmọ́ ní bàmádùn náà tú nǹkan báyìí wọn ò rí tú, bàmádùn náà ṣe báyìí, bàmádùn ṣe báyìí, agbọ́ pé wọ́n ṣe bọ́ báyìí ọ̀yà sọ ọ́ sọ jáde ni àní àbá rẹ̀ kí ara kẹ̀mí ọ̀bá bàmádùn. So kí là ń sọ lọ́jẹ́ ó ní tàbí kí kọ́ mẹ́rin wá fún mi. Ọlọ́run ní kọ̀pẹ́ má wulẹ̀ ká lọ ibi tí mo fẹ́ lò kọ́ 21 rẹ̀. Ọlọ́run ní kọ̀pẹ́ oríwúrẹ́ àbá dé. Sùlẹ́mọ̀n bá ní a níbo lọ látàárọ̀ kí ni kan ní ọ̀gá ẹ farabalẹ̀, ìlú sábàyì mo ti ń bọ̀, in tí mo sì mú wá fún yín scoop ni àwọn oní communication information tẹ́nì kankan ọ̀bà tí ìgbọ́ náà wọ́n ń pè scope.
Ẹtù náà ni
So ti báyìí ó ní mo fún yín ní mo wá láti kí lorúkọ rẹ̀ láti sábà ìbí nọ́mbà in yakin, the real information ni mo mú wá.
yaqin.
Ah, Sùlẹ́mọ̀n Dubai ó ní ẹ máa gbọ́ o, mo dé lu ìníwọ̀jẹ́ tùmọ̀rá àtàntà múlíkù obìnrin ìjọba wọn wọ́n ó ti yá tí mi ń kú lè ṣe yín gbogbo nǹkan ní fún ọ lágbára ibẹ̀ wọn alágbára kan kèé tó fẹ́ gbọ́ kẹ́ ẹ tó sọ pé alágbára kan wà. Ìjọba gbà pé alágbára làwọn, Ọlọ́run ló sì fi ẹ́ ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ló gbéjọba bẹ̀ lára mi fi ní ẹ mọ̀sẹ̀ pé fúnjọba àìgbọ́ súnà yìí ni kí ọmọ àwọn ìjọba lépè wàláhì kò sí inú súnà wa ọ gbọ́dọ̀ wọn ìjọba kódà bíjọba ń ṣe tí ọ̀dà Islam lọ́kọ́ abá ojú òní tí a ẹ máa gbọ́ ẹ kiri kan. Ó ní ẹ má ṣe kíni o, ẹ mọ́ wọn ìjọba lépè tó bá wá kàn án gìdá ànábì ni ẹ sọ pé Allahumma dinuhum kama kanu yadinunana, ìwọ Ọlọ́run bá ní tírìtì àwọn ìjọba wa bí ẹ ṣe ń tírìtì wa. Ṣe rí èpè tí a bá rò pé ànábì lọ́sẹ̀ èpè yẹn náà lọ́dà ká bá a ṣẹ́ tó bá ní àwọn ìjọba yẹn wọ́n fi ìmí ń bẹ tó jẹ́ pé agbára tí wọ́n gán lè má ka o tọkọ tó jẹ́ pé frustration ni one way or the other in defend ìjọba. Ṣùgbọ́n sọ̀rọ̀ tó bá sọ pé Allahumma dinihum kama kanu yadinuna, wọ́lọ́n bá ní sáyé wa bẹ́ẹ̀ sì fẹ́ sáyé wa, bóyá nìyẹn rẹ̀ dá ó yíwọ́ ni sọmọ àgbà yìí pé àníyàn rẹ̀ dá ó yíwọ́ ni, a jẹ́ pé èpè yẹn kì í ṣèpè fún mọ́mọ́ àníyàn rẹ̀ ọ̀dá iná ló bá lò ìwọ̀fọ́ lọ́nà lẹ́ pẹ̀lú rẹ̀. Ẹwẹ́ nìkan tó wọlé tó sọ fún ànábì pé àsáàmù àlẹ́ Ọyọ láàmù kò mẹ́. Ìyàwó àṣà wa ní wà lè kà Sáàmù wà lánàtù ànábì ó ní ikú ní fànàbí ìtumọ̀ tó sọnù ọ sáré yọ láàmù bíi àsàlámù kò mẹ́.
Ìyàwó Aisha wá dá padà pé ikú ni fún ọkùnrin dábọ̀ kò ní èpè yẹn pa ànábì wa ní Aisha ẹyọ kan ló wí wá dúró tó kókò. Ó ní sí ọ̀gbọ́n tó wí ni pé ànábì wa ní ẹn tó wá díjọ́ mi wọ́n sọ pé wá àlẹ́yìká àti wọ́n náà. Àwọn àfáà ní kí ni kí mọ́tò wà ń bẹ̀, bóyá hàn rẹ̀ ńlọ́lọ́ ẹ̀kú lè mọ̀ tó sì láníyàn dáadáa tó wọn fẹ́ sípè tó wọ̀ bá dẹ̀ ti sípè fún wa tó wọ̀ bá sẹ́ni èpè yẹn padà sórí ẹ̀. Ṣùgbọ́n tó bá ti ní wà àlẹ́yìká bó bá gbẹ́ níyàn dáadáa, back to sender, bá gbẹ́ níyàn aburú, wà àlẹ́yìká, back to sender. Sulaimanu alayhi salatu wasalam ń wo olúdà báyìí, olóbìnrin darí wọn, gbogbo nǹkan máa fún kódà ọ̀gá àga yín dáńtò tó ṣùgbọ́n wà láàárín sùn náà sí àga rẹ̀ tóbi wà láì nǹkan gbìkan lọ. Ntọ́ wa bí Sulaimanu nù mí pé Ọlọ́run ó sọ̀rọ̀ fún yẹn bá ó ní wajadtuha wa qawmaha yasjuduna lishamsi min dunillah, òòrùn yẹn wá ń bọ òun àtàwọn ọjọ́ rẹ̀.
زين لهم الشيطان أعمالهم.
Ok, Sulaiman ní sẹ́yìn tí ó ṣẹlẹ̀ nù ọ̀dà ó ti fún wa ní information, wá gba lẹ́tà ẹ̀, wá lọ mú lẹ́tà ẹ̀ fún. Kùránì náà ni mò ń ká o, ń sọ ni mo fẹ́ sọ́tìn rẹ̀ ni o, ọ wá mú lẹ́tà ẹ̀ fún. Ntọ́ bá wá bá bọ̀ ń bẹ̀ láàmọ̀bọ̀ yóò tọ́ lọ sọ àbírọ́ ni ṣé bọ́ ní ibẹ̀ lọ́lọ́ ọyà àwọn náà ni wá mú lẹ́tà lọ. Ó dídá wá gba lẹ́tà Sulaiman. Kí ló wà ní lẹ́tà? Ìntànà bí Sulaiman kọ́ bẹ̀ ni pé bismillahir Rahmanir rahim látọ̀dọ̀ Sulaiman o, gbogbo ẹ̀yin aráàlú àtọba yín ẹ máa bọ̀ wá dọ̀ mí ní mùsùlùmí tàbí kí wọ́n á kógun jà yìí. Ẹ gbà Islam tábà kọjọ ṣe.
ألا تعلوا علي.
So bí ẹ wúdiwúdi àjú lẹ́tà lẹ̀ ọpẹ́ yìí dà, Balikisi gba lẹ́tà ó wò ọwọ́ apá àwọn mínísítà rẹ̀ jọ. Ọlọ́run ní sọ̀tẹ̀ yìí fún Kùránì Suratu Namli Quran chapter 26 verse 20 lọ́sọ́nà 30 wọ 35. Balikisi wá pa àwọn ẹmẹ̀wà rẹ̀ jọ ọ̀yá ẹ̀yin mínísítà.
قالت يا أيها الملأ
Ọlọ́run ní Balikisi wá ní yá ayú àlìmọ̀láhù ẹ̀yin ẹmẹ̀wà mi.
إني ألقي إلي كتاب كريم.
Kẹ́rí wọ́n ti gbé tírà kan wá fún wọn, mú lẹ́tà kan wá látọ̀dọ̀ Sùlàímánù ọ̀sà sọ ọ̀yá kí ni mo fẹ́ kẹ́ ṣe àfútú ní fìyà múrí.
ألا إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم ألا تعلوا علي.
Yá kọ́ láti yá ayú àlìmọ̀láhù àfútú ní
قالت يا أيها الملأ أفتوني في أمري.
ọlẹ́yìn ẹ̀yin ẹ̀mẹ̀wà mi ẹ̀yin. Ọ̀yá ẹ̀wà ẹ̀dá mọ̀nà jọ fún mi. Yóò bá ní ọ̀pàdé àgbà lọ́nà oní Ọyọ́ ọlọ́gbọ́n bóyá dìdìrín ló ṣe dàgbà sọ́ọ̀mà.
أفتوني في أمري.
Torí pé máa kún tù kọ́ tí àtá.
ما كنت قاطعة أمرا حتى تشهدون.
Ọlọ́run mọ̀ fún wa ní àwọn onímọ̀ràn burúkú. Ọ̀gọ̀rọ̀ ẹ̀yin aráàlú ìbò ẹ̀yìn onímọ̀ràn dáadáa. Ẹ máa rántí pé yóò sí inú ilé. Ha nígbà ní we no go gree, we no go sí kíní kan. Ìwọ tó wà kó ní gbà mọ́kàn sponsor lẹ́yìn ọgbà máa bọ̀ nínú ilé. Tó bá délẹ̀ tẹ́ ìwọ kọ́ ló forí kò. Tó bá délẹ̀ tẹ́ ìwọ kọ́ ló forí kò. Ẹlòmíràn kàn dá wà láàmì ilẹ̀ yà kàn ṣe gbogbo ẹ̀ kékeré kan. Ẹ jẹ́ àwọn farabalẹ̀. Ẹ̀hẹ́n.
قالوا نحن أولو قوة.
Ìyẹn táwọn ẹmẹ̀wá sọ bí ẹ ṣe ń sọ fún arákùnrin wa títí bí náà nu wọn ni a alágbára ọmọ Yorùbá sọlẹ àwọn táwọn èèyàn Balikisi sọnù.
قالوا نحن أولو قوة
Wọn ni a Balikisi kí ló wà ní ká máa ṣẹ̀dá àwọn ẹ̀jọ́ sí alágbára làwọn náà.
وأولو بأس شديد.
Aláwọn èèyàn kan tó ń ṣe, àwọn èèyàn kan tó ń sọ tí wọ́n bí ìjọba dá kọ́ máa bọ̀. La ilaha illallah inna lillahi wa inna ilayhi raji'un. Ẹ gbọ́ Yorùbá ti parí ọ̀rọ̀ ni wọ́n ní ìjọba amúwọn mọ́ ògùn mọ́pẹ̀rẹ̀ mọ́ o wo olóògùn tí ọmọ ìjọba amúwọn mọ́ ògùn àdísì Yorùbá ni torí pé òkè ta ló fẹ́ lọ bá gẹ tó bá ní ìjọba tá à ń jọba ọyá sọ sáǹjẹ̀nú ìjọba tá à ń jọba ẹ ń pariwo ẹ wọ́n rẹ́ di Yorùbá kíní kẹ sí báwọn ọmọ yín náà ní lọ láti ilẹ̀ síbẹ̀ yín náà débẹ̀ rí sí bá wọn láwọn sẹ́nitọ̀ sí alókísà tó yẹ wọn fúnlẹ̀ Yorùbá wọn ò fúnlẹ̀ Yorùbá ni ẹni gbà wọn débẹ̀ wọn ká àwọn ọmọ tí ẹ bẹ̀ nígbà àwọn ọmọ tí yín débẹ̀ sí wọn ká àwọn ọmọ wọn bẹ̀. Ṣé bá a rí inú aráàlú èbò tí ń janu yìí náà, a rí inú aráàlú èbò tó jẹ́ pé àwọn náà wálé wọn á gbàpò tí ìbò ṣé bí ẹ ṣe rílẹ̀ Amẹ́ríkà, sí bí ẹ ṣe rílẹ̀ London, ṣé bẹ́ẹ̀ wọ́n ṣe kó owó yẹn ṣe kó wá jẹ́ bí ṣé bí mẹ́nu àṣẹ́ńtọ̀ tó yẹ pé ìlú èbò ló ti wálé wá dìbò ṣé irú tóun nílò sọ ń bọ̀ padà join tíìmù Nàìjíríà sí kò worst tọ́lọ́ náà fẹ́ wò kókó òun ní stéèsì lé Ẹ dákun, àwọn pariwo sí bí ìsàlẹ̀ ìsàlẹ̀ làwọn èèyàn ti ń lo òkè ìsàlẹ̀ ọ̀dà. Ẹ wá lẹ́fẹ̀ẹ́ tó kò ṣe ta lẹ́fẹ̀ẹ́ fà kalẹ̀, ẹlẹ́fẹ̀ẹ́ change kí ogun nǹkan change. Sọmọ Nàìjíríà gan lè lorú sẹ̀mí tẹ̀yìn ará Amẹ́ríkà ń lò? Sáà lè gbà bẹ́ẹ̀? Sáà lè gbà rú sẹ̀mí tẹ̀yìn ará lóyìnbó ń lò tí wọ́n ti límìtì ìgbésí ayé kálukú? Sọmọ Nàìjíríà nítẹ̀lọ́rùn débẹ̀? Síbẹ̀ ẹ mọ iye owó tẹ́ gbọ́dọ̀ ní lákàntì tó bá ju iye yẹn lọ tí wọ́n pèrè yín? Ẹ gbọ́dọ̀ ní ju mọ́tò, ó ní iye mọ́tò tẹ́ gbọ́dọ̀ ní. Sọmọ Nàìjíríà lè gbà bẹ́ẹ̀? Ṣé wọ́n lè límìtì sẹ̀mí ọmọ Nàìjíríà gbọ́ ọ̀gbọ́dọ̀ ní kọjá bẹ́ẹ̀? Sáà gbọ́dọ̀ sọ pé náà àfẹ́rù jọba bẹ́ẹ̀. Inú tìlù yìí sì fi dùn tóbi láàrin ní mọ́nú. Sẹ́yìn tẹ́ ń sọ̀rọ̀ gẹ́gẹ́, ẹ̀ mọ ipò pàtì tẹ́ ní Nàìjíríà tẹ́ ẹ̀ sì lè nílò ẹ̀ nílùú òyìnbó. Ǹjẹ́ bá tara yín tákẹ́ ẹjẹ́ agbọ́. Sọ ọmọ Nàìjíríà kan sọ fún pé ẹnìkan kọ́ ọmọ Nàìjíríà olówó tọ́pọ̀ lákàntì ọ̀gbọ́dọ̀ ní kọjá ₦1 million. Àwọn ẹ̀kún rò kórìí ìjọba burú olóbá mi ṣiṣẹ́ mi ni. Ṣé mẹ́ntálítì wa gán gbà bẹ́ẹ̀? Ẹ̀yin tẹ́ ń lorú sẹ̀mí bẹ́ẹ̀, ṣé wọ́n lè lò sẹ̀mí ọmọ Nàìjíríà yìí pé gbogbo tó bá máa ṣe on credit ni, gbèsè ni kó fi máa sẹ̀mí? Sáà lè gbà bẹ́ẹ̀? Ẹni sẹ̀mí bro, irú jẹ́ ṣẹlẹ̀ tí bá Amẹ́ríkà kó ṣe rí, tí gbogbo nǹkan sí lọ́bẹ̀, sáà lè gbà kó rí bẹ́ẹ̀ bí? Àwọn ìbéèrè tí ò yé mi nù, omi ọmọ ni o, ẹ̀yin lè ṣàlàyé rẹ o. Kí wá ní Sùlẹ̀, kí ni Balikisu wí nígbà?
قالت إن الملوك.
قالت إن الملوك.
In tí Balikisu wá sọ, Ọlọ́run wá ní ẹ máa gbọ́. Sẹ́rí ẹni tí ẹ bá ń tì ní ọ̀gbọ́dọ̀ tirẹ̀. Inú ìtàn, wọ́n ní bàbá Adédìbú, wọ́n lọ bá Abacha nígbà tá Abacha wà nínú ẹ̀wọ̀n wípé nígbà tí Abíọ́lá wà nínú ẹ̀wọ̀n, wọ́n á lọ bá Abacha pé kó jọ kó bá ń fa Abíọ́lá lẹ̀. Abacha wá ní òun ó fi lẹ̀ tí Abíọ́lá bá ti gbà kó òun fi mandate múlẹ̀ pé kò sí nítọ́jọ́ mọ́rọ̀ kiri kankan mọ́. Bàbá nítorí pé lẹ́yìn ò ní ṣiṣẹ́ lórí ẹ̀. Wọ́n ní àbá lọ bá Abíọ́lá pé dákun, wọ́n ní àbá tó dọ̀bálẹ̀ fún kẹ́ni pé dákun jọ jọ. Abíọ́lá bá ní òun ti gbọ́, ṣùgbọ́n ẹjọ́ wọn sọ fáwọn kinní kan ìfẹ́ dákọ àwọn ẹgbẹ́ tó lòun fẹ́ dákọ, ọmọ Yorùbá náà ni o. Ẹjọ́ wọn sọ fáwọn lágbájá náà, àbúrò ní àmọ́ sọ fọmọ tí wọ́n sọ, wọ́n tọ̀ ni, wọ́n tọ̀ ni pé àwọn yẹn tó lọ́rọ̀ pé Abíọ́lá sọ fún wọn pé ẹ sì fẹ́ dákọ yín chief tó kù díẹ̀ ká gbàjọba fún yín, ẹ má dáwọ́, ẹ̀yin lẹ́gbàá, ẹ̀yin lẹ́sìn kiri kan lónà bá yarí pé wọ́n gbà. Wọ́n ní àbádúró sọ pé ńjọ́ àwọn ti mọ̀ pé àrímọ àwọn àtàbíọ́lá nù, torí ẹ mọ̀ pé yẹn ìbájọba fa nǹkan bẹ́ẹ̀. Ọ̀nà tá a fi máa ń bájọba fa nǹkan wà, Ìsìláàmù ṣàlàyé rẹ̀ fún wa. Àkọ́kọ́ ni pé àwa àtọ́lọ́n gẹ́gẹ́ jẹ́ káàrin wọ́n da ṣé bá a gbà kó ń lálágbára wáyé tá a fi lè dojúkọ lọ́n pé ìwọ ló gbé lágbájá bẹ̀ bá ń ṣe nǹkan báyìí, wàláhì yóò sì gbọ́. Ṣùgbọ́n àgàgà ọ̀dà a nípò débi pa lè tẹ́wọ́ sọ́dọ̀ torí pé àkànbù ìjọba ni. Ṣèjọba ní bá wa talẹ̀ kan fẹ́yàn mẹ́fà? Ṣèjọba ní ọdún ní bọ́ì àwọn aburú kan tó jẹ́ pé ó kóra jọ ní nílẹ̀, ẹ wá ń sọ kókè ọ̀dà ọdún kan bọ̀ báyìí lásán láì jẹ́ pé nǹkan kan wọn epo ọ̀wọ́n, nǹkan kan ò ní wọn, ọlọ́kọ̀ ọlọ́kadà ó gbowó lọ, wọn ó gbowó lọ́kọ̀. Ẹ tún fọdún lẹ̀ lójoojúmọ́ láwọn àdúgbò bíi tí kálukú bá ń gbé, térò bá máa ń pọ̀ lásìkò táwọn èèyàn bá ń parí nírọ̀lẹ́ lẹ́nu iṣẹ́, kì í ṣe iye owó tẹ́ wọ ọkọ̀ lọ́sàn-án lẹ́wọ̀ lálẹ́. Epo kankan wọn o, ọkọ̀ tẹ́ ń gbé lọ́ndẹ̀ náà tó bá dé pérò tí pọ̀ bus stop, ọlọ́kadà ó dúró ní pé 500. Tó bá ní kí ni kankan ẹ bọ́ bẹ́ẹ̀, bójò bá rọ̀ aró ní àwọn èèyàn délé, kì í ṣe owó tí ó fi wọ ọ̀kadà délé ní ó fi wọ ọ̀kadà mọ́, torí pé rọ̀ ọkọ̀ bus stop. Ṣèjọba náà ló tó gbówó lé? Ọlọ́run wà níyọ gbogbo òróró bá sí fara nira wa, kò níyọ lára wa. Àwa ń bú orí òkè sísàlẹ̀ gan da, sí ẹ̀ tó sàlẹ̀ sí sáà láàánú ara wa, sáà láàánú ara wa. Àwọn ọmọ tọ́gì ó ṣe tiẹ̀ ogun ẹ̀ ó lọ, ẹ wá ń pariwo. Buhari sì sọ pé ẹ wá ń bì o, ẹ kà sọ pé security, insecurity, insecurity. Ṣé báwọn gómìnà yín ń gbowó security vote? Sọ̀rọ̀ wọn mọ̀ wá bá yín sọ state yìí ní sọ́parọ́ ni? Ẹgbẹ́ security ò ní kẹ́ ẹ má gbà ni. Àwọn tí bá ń pa yín kẹ́ ẹgbẹ́ security, so kí ni problem bẹ́ẹ̀? Ẹ yóò sí báwọn gọ́fìnà yín sọ̀rọ̀. Ṣé Fúlàní ní jẹ gọ́fìnà ní state ẹnì kọ̀ọ̀kan? Babalá Adésínà ńgbà wọn jẹ gómìnà, táwọn Haúsá tí ń sàwọn wàkà báwọn Fúlàní ní ṣé Bódìjà àbí kí lórúkọ rẹ̀, gómìnà gẹ́gẹ́ lọ, gómìnà débẹ̀, ó kí fún abí ìwé rẹ̀ ẹ kọ́ ọ́nú lù rẹ̀ sí gbogbo ẹ̀.
Ẹ ti gbàgbé ni Buhari ńgbà náà ọmọ wa kò sí níjọba, kò sí ní nǹkankan tó wá bá kíní kọjá tẹ́fìmọ̀ yìí pé tribalism yẹn lágbára kí wọ́n ṣe fẹ́ lé àwọn èèyàn wọn kó lọ́yọ̀ State. Lam Adésínà yarí ẹ kò ń bì ṣebí gómìnà kan nù, ṣé ọ̀fọ̀ kankan fún wọn fọgbà ni? Ṣé gómìnà kankan gbégbèsè, ìjọba àpapọ̀ sọ kọ́ máa gbégbèsè tí wọ́n lè kó ní state rẹ̀ ni? Ẹ bò lè gbé níbi olóhùn fún sí ọ̀dà àwọn ọba yín, ẹ iṣẹ́ lórí wọn, ẹlẹ́hìn wò dára ẹ̀yìn tí wọ́n lè gbọ́rọ̀ yín lẹ́fẹ́ jáde. So gbogbo àwọn nǹkan yẹn ti wọ́, ó ti dàrú, ó ti dàrú mọ́ra wọn, àti level wa ti kọjá kẹ́kẹ́ nìkan kan bọ́ tàbí kan máa sọ̀rọ̀. Gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn sọ ní ìsìn láti jẹta kílọ̀ kan federal government, ẹlòmíín kan ṣe kílíṣì, ẹlòmíín tó ṣe láàárọ̀, ẹlòmíín tó ṣe lọ́sàn-án, ah, we no go gree, gbogbo ọ̀rọ̀ orí Facebook ò ju Facebook náà lọ, ọ̀rọ̀ orí Facebook ò ju Facebook lọ. Kí ni Balikisi wí?
Qalat innal muluka.
Ó ní ẹ wá ń bí o, ẹ̀yin ẹ̀mẹ̀wá mi, ìwọ tó ọjọ́ lórí ni wà fún rẹ̀ ń brain. Innal muluka, ṣe é ráwọn ọba ayé.
Idha dakhalu qaryatan afsaduha.
Ṣé ẹ̀mẹ́ tí ń pè níjọba ni Balikisi sọ bọ́lọ́run wá ń sọ wá nù Kùránì pé ṣé ẹ̀mẹ́ tí ń pè níjọba ni ń làwọn tó jẹ́ pé tí wọ́n bá wọnú ìlú kan afsaduha, wọ́n bàbẹ̀ jẹ́ ni.
إذا دخلوا قرية أفسدوها وجعلوا أعزة أهلها أذلة.
Gbogbo àwọn tí wọ́n rò pé alágbára làwọn, wọ́n dẹ̀ sọ wọ́n dẹni yẹpẹrẹ bíjọba. Ọlọ́run wá ní wàkàdálíkà yẹ́fà, ọlọ́ni bí wọ́n ti máa ṣe lọ́nu o, kò sọ pé bí ẹ ṣe ṣe lọ́nu yẹ́fà lúnà mùdọ́rì lòlò ìsìmùrọ́rù ni.
وكذلك يفعلون.
Gbogbo ẹni tó bá ti wà nípò agbára, agbára ọmọ rúgbò lójú ni, kò sí wáàsí tó lè ṣe fún.
Continuous.
Wàkàdálíkà yẹ́fà lù, ìjọba wà débi kan kò ní jẹrun, wọ́n jẹrun ní ìṣesí wọn nù.
يفعلون.
Tí ẹ bá kàn dákẹ́ lẹ́mọ̀ sọ pé kíníkẹ́ ìkẹ̀kẹ́. Kùránì ti sọ̀rọ̀ kalẹ̀, àyà kí ló lẹ́yìn?
34.
Àyà 34 gẹ́gẹ́, ìwọ lọ wò Suratu Namuli, Quran chapter 26.
20.
Wa kadhalika yaf'alun,
Alone.
bí ẹ ti máa ń ṣe nu, wọ́n jẹ gbogbo ẹ̀kẹ́lẹ̀, wọ́n balẹ̀ jẹ́, wọ́n boko jẹ́. Ọ́ dàlìkì àmọ́kọ́ lọ́wọ́ tó dájú eléyìn. Ó ní bá a ṣe ṣe wá sí ìjọba, ó dàlìkì àmọ́kọ́ lọ́wọ́ tó dájọ́ rẹ̀. Yorùbá náà sọ wọ́n lẹ́ni tó bá ju ni lọ, ó lè ju nínú. Kí ló dáa mọ́ agbègbè sí bọ́mọ Yorùbá ni wá? Yorùbá náà ló ti láwọn òwe yẹn lẹ́nà tí ọmọ bá kí ayé àpá níta wà ti kà. Ẹ ń bá ju ni lọ, ó lè ju nínú. Ọwọ́ kó lè ju nínú, ọ wà ní sùúrù. Ọba tó wá fi sípò, kí ló dé tí àárín ìwà àti òṣèdá kọ́ bọ́lọ̀ ń sọ̀rọ̀ kọ́ wá gbèjà rẹ̀? Ṣùgbọ́n yóò tó lọ téèyàn bá tún lóun fẹ́ gbèjà ara rẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run wà dáadáa. Àwo àfi àdánwò yọ ẹnì kankan, ṣùgbọ́n táwa fẹ́ pàṣẹ bẹ́ẹ̀ ni pé Ọlọ́run nìkan lálágbára. Gbogbo ẹ̀ ń tẹ́ wá ń bọ̀ ta, àwọn èèyàn wá ń bọ̀ ta nísìnyí, wọ́n á ń yọ̀rọ̀ padà ẹ́ nísìnyí. Ẹ̀wọ̀ ọmọ ẹ̀wọ̀ mi tẹ́ẹ̀fì nínú nítorí yẹ kí ẹni tí ń jẹ̀jàgbara kó rí pé àsáwọn èèyàn mi rèé. Tó bá jẹ́ pé torí tọlọ́run, tó bá jẹ́ pé torí ti Yorùbá náà ní tòótọ́, torí kò sí tọlọ́run bẹ́ẹ̀, ìyẹn ẹ mọ̀ sùn tọlọ́run mọ́. Tó bá jẹ́ pé torí ti Yorùbá, ó nu àwọn ẹni tí ń change ọ̀rọ̀ Yorùbá. Tó bá jẹ́ pé ọmọ Haúsá ló bá fẹ́ ṣe nǹkan, wọn ó kú díẹ̀ ni. Ẹ ó ti wá sódì ẹ̀yà rẹ̀, ó ti mọ̀. Inú ilé gan ò tí ì ṣètò ọ̀rẹ́ dì. Àwọn kan lọ báyìí, àwọn kan lọ báyìí, ẹ̀ wá lẹ́fẹ̀ẹ́ máa jàjà lọ láyé. Ọlọ́run fàlàtà náà zàrú fàtẹ́kùsàlú, ẹ má máa ṣe fanfa ẹ kíní kan báyìí, ẹ ní láṣeyọrí wàtẹ́tẹ̀ àbàrẹ́ ìkùnkùn, agbára yóò sì lọ́nu.
واصبروا.
Ntàwà fẹ́ sọnù o, kò sí ntọ́ mùsùlùmí gidi. Ọlọ́run ẹja dojúkọ, Ọlọ́run ló lè là wá. Kò sẹ́ńtínú rẹ̀ dóbi ẹ sì ń pààyàn kí. Ṣùgbọ́n ẹbí àwọn olórí wa kí wọ́n bá ní protect, kí wọ́n bá ní provide the maximum security ní stéètì. Àmọ́ manager ara bá àwọn tó wá gbọ̀ngbọ̀n ọkẹ́ aláfẹ́ dá dúró, owó wa sáà ti tẹ̀, ìlú wo la fẹ́ lò, àwọn wo la ta la fẹ́ fà kalẹ̀ pé ń ta fẹ́ fà kalẹ̀ ní gẹ́gẹ́ bí president, constitution wo la fẹ́ ní nǹkan ẹ̀ka káwọn ọ̀jọ̀gbọ́n jókòó, a máa fa lọ díẹ̀díẹ̀, àwa ní kẹ́jú njọ́ lọ́nba ní yọ̀bọ̀ sí yọ̀bọ̀ sí pẹ̀lú ìrọ̀rùn. Àti ọkọ̀ túnra wa sí lábẹ́nú náà sáà ti nífẹ̀ẹ́ ara wa dénú. Ṣùgbọ́n àwọn olórí wa, Lọ́yọ̀ State ní ìsìn kò sí fọkànbalẹ̀. Ọdún 8 tájímọ̀bí lò, èmi ìṣẹ́gbẹ́ mọ̀ sí APC yìí ìdìbò rí láyé mi, yìí ìdìbò rí. Ọdún 8 tájímọ̀bí lò, afọkànbalẹ̀ kọ́mọ́ sọ pé àbí APC Ọlọ́run ní ìdìbò rí, yìí sì lè di. So ti yé báyìí, hàn. Ọdún 8 tájímọ̀bí lò, kálukú wá forí lẹ́sùká. Ọ sọ pé léegun tó abẹ́ tó kọrí Liberty, gbogbo tó kọ́dà mọ́jọ láti ilé rẹ o, mọ́jọ láti ilé rẹ o, kọrí Liberty Stadium wájú gbogbo tó jù. Ọdún 8 yìí ìfojú keléegun. Ọdún yìí ní ìsìn àrẹ́lẹ́gùn káàkiri, àwọn èèyàn wá ń sádà, wọ́n ń sá gbogbo ẹ̀ lẹ́nu ojú òsì jò.
سيذكرني قومي إذا جد جده.
Ṣé Fúlàní náà ló tó ní káwọn ẹlẹ́gbọ́n máa ṣe báwọn?
وفي الليلة الظلماء يفتقد البدر.
Ọwọ́ dàbí ìgbà tó yẹ pé ń gbẹ́ kòtò kan tí wọ́n kó ogbó tó gbẹ̀yọ́ ṣe ti sí. Ajímọ̀bí wa kú tán wọ́n á sí ẹ lẹ̀. Mo ti ríbi tí ẹ ti ń gbégbó lẹ́gbẹ̀ẹ́ títì kẹ́ ní ìsìn ní wòrò ní bẹ̀rẹ̀ Ọlọ́run lọ́mọjọ́ léèsìn ẹ máa kọjá lọ ọgbọ́dọ̀ wà náà kò ní wọ́n gba fún lọ́wọ́ ẹ. Wọ́n wá mú gbóní sí ọwọ́ dàbí ayé ìta ló tẹ̀lé lọ́yọ̀ State. Ṣé Fúlàní náà tọ̀ náà?
وفي
Sọmọ Fúlàní ní ìjẹ gàba lé lórí.
الظلماء يفتقد البدر. وفي الليلة الظلماء يفتقد البدر.
Ọlọ́run bá ní kọ́ lọ́sàánú wa o. Ní táwa lè sọ, ó ní aṣọ kọ́lọ́n kó bá ní túnlẹ̀ Yorùbá sí. Gbogbo ẹni tí yóò ṣàánú wa, Ọlọ́run bá ní fi ṣe adarí. Olóríire Ọlọ́run jẹ́ ká ní. Àwọn tó wà ń bẹ̀ náà, Ọlọ́run bá ní kún wọn lọ́wọ́. Tó bá ń ṣépè fún wọn pé káyé wọn dàrú, kọ́ má di ṣe, táyé bá ti dàrú, ó ti kà wá náà. Èyí tí ò yé yín nù, nígbà tí wọ́n gbẹba káyé ó ti dàrú. Igi nìkan, táyé bá ti ń dàrú, àwa náà ní darí lé lórí. Ẹ bá ti mú wọn lépè, tépè bá mú wọn, ó ti kàn wá. Ọlọ́run máa bá ní kọ́ wọn máa ṣe. Ọlọ́run bá ní kọ́ wọn máa ṣe. Má jẹ́ kí Nàìjíríà ó dàrú. So àwọn tí ó máa bá ní bọ́ bẹ́, Ọlọ́run bá ní kọ́ wọn máa ṣe. Kí wọ́n kíkọ́ máa ṣe àdúrà lá nídìí. Ọlọ́run bá ní, àdúrà tẹ́tí sí láti ẹjọ́ nǹkan ìwọ lọ àdúrà ti ọgbà. Ìwọ Ọlọ́run, ẹ̀tọ́ tiwa máa gbàlẹ́ a lọ́wọ́. Síbẹ̀ ní retí ẹ̀tọ́ lọ́dọ̀ ìjọba ni? Ẹ̀tọ́ ìwọ Ọlọ́run, ẹ̀tọ́ tèmi, Ọlọ́run máa fún mi dàrẹ́tì. Bíjọba bá rántí mi, ìwọ Ọlọ́run rántí mi. Ìwọ Ọlọ́run, bíjọba bá rántí mi, dákùjọ rántí, máa fún mi lẹ́tọ̀ọ́ tèmi dàrẹ́tì. Ẹ̀tọ́ fẹ́ gbẹ̀tọ́ lọ́dọ̀ ìjọba, ó kó wọn àtijọba. Ìwọ Ọlọ́run, ẹ̀tọ́ tọ̀dọ̀ tiẹ̀ ni mo nídìí. Wọlá àjọ kan oṣù rẹ, wọlá gbólóhùn la ilaha illallah. Ń táwọ̀ sọnù. Yorùbá Nation ọ̀kan èmi. Ọmọ Yorùbá ni mí, mo sì nífẹ̀ẹ́ Yorùbá pọ̀, ṣùgbọ́n Islam ṣáájú fẹ́mi ju Yorùbá. So mo tó sọ, tó wá jẹ́ yí pé àbàgbà Yorùbá Nation, ẹbọ ní ọ̀wà tó wá máa rí ní Ọlọ́run má jẹ́ àrígbà láyé. Wá pẹ́ bọ ní ọ̀wà máa rí ní aláyé, Ọlọ́run má jẹ́ àrígbà. Àbúláwà ní pupa, ìwọ ni ọmọ ibi tí kìíní kèfèrí gidi ní ọ́, tó máa ṣe wọ́nranwọ̀nran òsì káàkiri tó ń dojú ti rẹ̀. Ohun tí ẹ wá wá dúró àwọn aṣọ ẹbọ tí a ń kó jáde, àwọn awọ nǹkan nǹkan, àwọn gbogbo àwọn nǹkan sẹ́yìn náà lọ́wọ́ àpè ní Ìsìlámù, ẹ̀ tó wá ń lọ hàn pé òun kọ́ lọ́ hàn o. Ọgbọ́ yìí o, òun kọ́ lọ́ hàn o. Wọ́n dá mi lójú mi, òun kọ́ lọ́ hàn o. So òun òwúlẹ̀ ní ìkẹ̀kẹ́ kámẹ́rà tẹ́ bá fún gbàrọ̀ yọ sá lọ. Ọlọ́run ọ̀sán wa.
Kápẹ́rò sọ́kọ̀ kì í ṣe iṣẹ́ òdì. Kápẹ́rò sọ́kọ̀ kì í ṣe iṣẹ́ òdì. Mọ́tò wíwà kì í ṣe iṣẹ́ afọ́jú. Mọ́tò wíwà kì í ṣe iṣẹ́ afọ́jú. Kàkàyé lẹ́sìn lolúwa fi rán wá. Kàkàyé lẹ́sìn lolúwa fi rán wá. Ká lè tẹ̀lé àṣẹ Olúwa ní. Ká lè tẹ̀lé àṣẹ Olúwa ní. Ọba ayé wọ́n ti tilẹ̀kùn wọn. Ọba ayé wọ́n ti tilẹ̀kùn wọn. Wọ́n ní kò sọ́nà láti rá wọn mọ́.
Wọ́n ní kò sọ́nà láti rá wọn mọ́.
Ilẹ̀kùn rẹ̀ ṣíṣí máa lò wá.
Ilẹ̀kùn ẹ̀ ṣíṣí máa lò wá.
Ṣínà fún wa káwa ọ̀rọ̀ náà lọ.
Ṣínà.
Ọlọ́run bẹ̀ lọ́run, Ọlọ́run kó sọ wá ju àsìkò iléyà lọ àti fèsì iléyà báyìí. Ọlọ́run kó jẹ́ ká pàdé iléyà láyọ̀ àtàlàfíà.
Àmín.
Àwọn ìbádà tá a ṣe bí ọkọlọ́run kó gbà níjọsìn fún wa.
Àmín.
La hawla wala quwwata illa billah.